Eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́wọ́ ni.
Irú eléyìí?
Yes, several of these have happened.
No, this should not happen to me. Mo máa para mi. Déoyè, Déoyè, mo máa para mi. Mo máa para mi. Sí, wọ́n gbọ́dọ̀ ká mi mọ́ bí mo. Ah!
La etí inú ẹ sílẹ̀ kí tòde náà lè gbọ́. Enough of all this nonsense. Ṣé kí n sọ fún ẹ? Mo yá wèrè gan o.
Ò ń fi mí ṣeré. Ò ń fi ẹkùn ṣeré nìyẹn. Bí mo ṣe ń drop call yìí, atẹ́gùn mi á fẹ́ sí.
Even at that, kò tí ì sí big deal bẹ́ẹ̀ wípé ó lóyún, ó bímọ fún ẹ lọ, kò sí big deal bẹ́ẹ̀ náà.
My wife is a divorce lawyer and she's got no tolerance for anything cheating in marriage. Tó bá gbọ́rọ̀ ilé iṣẹ́, máa kọ̀ mí sílẹ̀, máa lóun ò ṣe mọ́ ni. Hello, I already told you. Mi ò fẹ́ gbé call ẹ because I have a beautiful family and I cannot afford to lose it for anything. Stop calling my phone.
Why is this girl so heartless, so callous, wicked and desperate? 20 million is huge. I mean, níbo ló ti fẹ́ kó ríru owó yẹn?
Ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù ń bà èmi náà. Because sórí àdákẹ́ máa fọ́ ó ní oró tó gbé sínú tó ń sòdò sọkùnrin tí ó ti sọ jáde.
Òun fi mí ṣeré, òun fi ojú di mí. Mi ò mọ bó ṣe fẹ́ get owó tó fẹ́ get. If not, ìwọ náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Don't play with fire.
Happy anniversary!
Happy anniversary, baby.
A kú oríire òní.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ tán kámẹ́rà, why?
Mo tàn so that I can stay guided. Torí mi ò mọ nǹkan tó fẹ́ bá mi sọ.
But what is wrong with you? Mo lémi àti ẹ fẹ́ sọ̀rọ̀, ó mú kámẹ́rà ó tàn ẹ́ lẹ̀. For what?
Let's talk.
Mi ò lè jókòó sí ibà ohun tí tó bá pa àwọn kámẹ́rà sí.
Oh, ready.
But I need to tell you this. You will have to fight for this marriage again. And it starts now.
Sori, this lady kò ní dẹ́kun àti máa demand. I put it to you, she will forever be a milker. She will milk you to your dry.
She replied. She replied. This is real.
Mi ò gbọ́dọ̀ sá. Mo gbé.
Ẹ ṣó fẹ́ wọ aṣọ ṣe tẹ́lẹ̀?
Ṣé kí ni?
Nǹkan tá a jọ ṣe, of course.
Ṣé gbádùn ṣá? Ẹgbẹ́ pátá dì mí. Ẹ lọ fọ, ẹ lọ fi kọ́. Ta ló rán yín iṣẹ́?
Sonia, right? Báwo ló ṣe máa ní o fẹ́ blackmail èèyàn tó dẹ̀ máa jẹ́ kójú ẹ hàn nínú fídíò? Come off it. That's a bad market. Ojú ẹ ò ní pawó because ojú yẹn ò ní wọ poster, man.
Madam.
Yeah?
Ẹ̀yin àtọkọ yín ni ojú máa ti at the end of the day. I have nothing to lose. Have you forgotten that?
I'm talking to you. What mess are you talking about? Eh? Mess to the for clean. I'm sorry. What mess are you talking about? I'm talking to you. Tell you, what mess are you talking about? Eh?
Ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká wẹ́ni tí a ó bá lọ. Àṣeniwà nílé, àṣeniwà lájò o.
Ní bá rìn, ayé ṣòro, ẹ fura, ayé ò fẹ́ ní fọ̀rọ̀ o, wọn ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni. Ayé le, ayé le, ayé ṣòro o. Ọ̀tá fàsókè yìí dóborí o. Bọ́bá yẹ orí o, tọ̀run wò ó kedere. Orí inú rẹ̀ o, àníṣe o, ó rọ́kàn rẹ̀. Gbogbo ọmọ ẹ̀ka gbo àfẹ̀yìn ara rẹ̀ lànà. Ọmọ àbámi o, ọmọ àbámi. Ayé le, ayé le, ayé ṣòro. Oh. Ah, ọmọ aráyé le. Inú wọn ò dá, tẹ́ bá rí wọn ẹ sá fún wọn. Ayé le. Ah, ọmọ aráyé le. Ayé ògùn gẹ́gẹ́ mọ́, ayé dí wọ́kọ̀wọ́kọ́.
Ẹ jọ̀ọ́ tó yọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́, ẹ dá ẹ dẹ́bì mi sí, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ lè mú ẹ kó owó wọn tẹ bá fẹ́ kó, ẹ jọ̀ọ́. Yes, sir. Yes, sir. Yes, sir.
What I'm trying to say is this. Look up.
Yes, sir.
Mo ní kó wòkè.
Èmi rè sir. Yes, sir. Di what?
Mo ní kó wòkè.
Ah, mi ò lè wò yín sir.
Ṣó mad?
Ẹ sir.
Abuja Mali ni.
No, sir.
Wòkè.
Èmi rè sir. Mo ti wò sir.
Look, I said you should look here.
Yes, sir.
Account number ti eléyìí.
Èwo dà?
Méjèèjì tí mo wò. Orí clearly.
Yes, sir.
Ìsàlẹ̀ yìí tọ̀dọ̀ tèmi ni.
Yes, sir.
Jẹ́ kí wá pè fún ẹ. Jẹ́ kí n pè tọ̀dọ̀ tèmi fún ẹ.
Power bank mi blow. Power bank mi blow.
Nígbọ́, mo fẹ́ pe account number mi fún ẹ sìn.
Yes, sir.
Kó wá transfer owó tó wà ní account ẹ méjèèjì sínú account tí mo fẹ́ pè fún ẹ. Fóònù wà ní ẹ̀gbẹ́, má jẹ́ kó jábọ́.
Yes, sir.
81 3.
Yes, sir. Mo fẹ́
Tó bá dẹ̀ try láti pe ọlọ́pàá, a máa pa ẹ́, a máa pàyàwó ẹ, a máa lọ pàyà ẹ, àbúrò ẹ méjèèjì a máa pa wọ́n.
Yes, sir.
Don't get me angry. I said you should not get me angry.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀.
What do you want to say?
Ẹ má pa wá, ẹ má pa wá. Bọ̀ jẹ́ ẹ notice pé inú ilé yìí dẹ̀tí díẹ̀ ni.
Kí ló sọ? Inú ilé wo ló dọ̀tí? Kò ṣe ni mọ́mí ẹ̀ fọ́ lọ.
Àbí náà.
Oh, I thought as much as well.
Inú ilé wo ló dọ̀tí?
Because bàtí mo ń bọ̀ yẹn, mo rí pé, okay, look at this table now. It's too dirty.
A ò sọ ni ẹ ti dọ̀tí jù.
Báwo lẹ ṣe máa wà báyìí tẹ
Ẹ ti dọ̀tí jù.
Nínú ilé tó tóbi tó báyìí.
Ẹ má bínú sá.
Anyway, this is it. Níbo ni ìgbálẹ̀ àti packer everything wà?
Thank you, sir. Ó wà ní kitchen.
Àwọn bá wọn clean ẹ̀, a tún máa gba everything tó ti ọ̀rẹ́ mi.
Ẹ ṣé sir, ẹ dúró mi mọ́ yín. Ẹ ṣé, ó wà ní kitchen.
Ọ̀yà lọ síbẹ̀ lọ. Ó ní wà níbo ni kitchen yìí?
Ó ní ọlọ́kọ́.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀, okay. Ọ̀yà, bring the two. Bring the two, bring the two. Ẹ ti dẹ̀tí jù. I don't know why you are so dirty.
Gan.
Ẹgbẹ́ rúlé ẹgbẹ́ kò dẹ̀tí báyìí. Why?
Ẹ má bínú, ẹ má bínú.
Inú ilé ńlá báyìí. I think you should do this one.
Ó yẹ gbà kíá, ẹ gbà kíá, ẹ gbà kíá.
Kò máa ṣe gbólé anyhow. Kò máa dẹ̀tí anyhow.
Okay.
Kò máa dẹ̀tí. Kò náà gbogbo ẹ ṣe rí. Ẹ máa jìgì ní ẹrú náà.
I did nothing. I did nothing. I did nothing. I did nothing. I just say what is in my mind.
Ọ̀pọ̀ náà tún wò kí ní ọ̀dọ̀ ó tún ti yọ, ó ń yọ, ó ń yọ, ó ń yọ. What kind of rubbish is this?
Níbẹ̀ dọ̀tí báyìí. Obìnrin náà ló lé yìí.
Ó dáná, ó dáná.
Ah, ó ga o.
My friend, so èmi fẹ́ sọ kankan. Èmi ò bá ní kíṣẹ́ ẹ̀ lè yá. Ó yá kí wọ kó máa lọ ṣe kitchen lọ. Kémi dẹ̀ parí bíbá ẹ̀ sódà ká lè tètè kúrò.
Ah, wàá ṣeré. Nígbà tí mo wà nílùú òkè, mo mọ ní clean bí wèrè.
Gidi gan.
Ah, màá kó ẹ̀rọ abọ́ yẹn náà wọ́n rí. Ẹ fara balẹ̀.
You just go, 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 go. Uncle, ẹ dìde. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ooo, uncle, ẹ jókòó. Ẹ ní ìṣù rárá, ẹ̀yin jókòó. Ṣé o ti yín báyìí? No, ẹ jókòó. Ah! Lọ sí má bẹ̀rù rárá rárá, ẹ ní sọ̀rọ̀. Ẹ jókòó, ẹ jókòó. Yẹ fine boy. Ẹ ní ìṣù. And madam, obìnrin ni yín. Kò yẹ kó rí báyẹn náà. Wáyé tẹ́yìn obìnrin ṣe máa wà nulẹ̀ tí kitchen dẹ̀ máa dẹ̀tí báyẹn? Ẹ wo gbogbo bíbá ẹ wo bó ṣe dẹ̀tí. Ah, anyway ṣá, I will clean it for you. I will clean it. Don't worry. Ẹ jókòó, ẹ má worry.
Ẹ jókòó sà.
Mo wà okay.
Bros, ẹ jókòó náà, ẹ jókòó sà.
Ọ̀rẹ́ mi, lọ́nà, ṣé ìwọ kì í miss èèyàn ni?
Wo, àkókò má bínú sí mi. Mo kúkú miss ẹ. Bọ́ ṣe mọ̀ pé ìyàwó lé nìwọ. Ó dẹ̀ mọ̀ pé níbi èèyàn ṣe máa ń bẹ́ ìyàwó lé ṣe.
Ìyàwó ilé ni mí. Ṣé mo ṣe jẹ́ ìyàwó ilé ni? Bẹ́wàjì, ìyàwó ilé náà ni mí gbà tó dúró tì mí gbà yẹn. Tó yẹ pé o máa ń ṣe bíi pé o ò lè fi mí sílẹ̀ fún ìṣẹ́jú kan.
Má bínú, I still remain your one and only.
If you say so.
Yes,
Àti ẹ̀dúpẹ́.
Báwo dẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ tí?
Wo, à ń manage. Ó wá funny gan-an. Ìjọba wo lè àwọn èèyàn ṣe máa sọ pé mo ní ìgbéraga? Kí ni mo ṣe fún wọn? Kí náà ń feel like tán ṣe believe pé mo ní ìgbéraga?
Ọ̀rẹ́ mi, ó worse ju bó ṣe sọ yẹn lọ. Tó bá rí bọ́n ṣe máa ń tébú ọ̀rọ̀ tó ṣe máa ń sọ̀rọ̀, ó ti proud jù, ó ti ní ìgbéraga jù, torí pé ó ti fẹ́ handsome husband, torí pé ó ti bímọ, torí pé ọkọ ẹ̀ wà òkè. I was like, ẹ gbé kúrò ní table mi. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ káfí eyín yé Olúwa tèmi nìkan, ẹ má gbé dé table mi, mi nígbà lọ́wọ́ anybody, because mo mọ̀ wípé torí pé wọn ò mẹ́ni wọ́n ṣe ń fi pọ̀ proud. Mo tún sọ fún wọn pé ẹni tó bá súnmọ́ máa mọ̀ pé kò proud. Ẹ lè máa judge èèyàn from afar kẹ́ ẹ dẹ̀ máa fi pé right.
People are so wicked. Wọn ò ní mọ̀ ẹ́. Wọ́n á dẹ̀ máa design life ẹ̀fẹ̀ tó pé wọ́n gan máa wò pé yéé, ṣé ilé ayé mi lẹ́dẹ̀ ń design yìí? Nǹkan tí wọ́n gan mọ̀ nípa ẹ̀rọ wọn máa sọ.
Ẹ wò, má bọ̀dá, má send àwọn yẹn náà. Sórí tí wọ́n rò ní nǹkan tó ní, nǹkan tí wọn ò ní tó ní ló mú wọn máa fi pé kínní fi wọ́n sílẹ̀. Ẹ ọ̀rẹ́ mi, mo máa fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan.
What's that?
Ẹ mi mọ̀ bóyá o notice pé tí eyín iwájú bá gẹ̀rùn, èrìgì máa ń gbà ni.
Of course, èrìgì náà ló máa gbà. Ṣé wọn pé tó bá ti kọ́ tẹran yẹn, ò ní lè fi eyín iwájú yẹn jẹ. So èrìgì náà ló máa fi jẹ definitely.
Ok, mi mọ̀ bóyá o dẹ̀ ṣe rántí wípé afọwọ́fọnná kan báyìí kò ní dúró rojọ́.
Àfọwọ́fọ̀nà, báwo ló ṣe fẹ́ dúró rojọ́? Iná máa jó dànù ni.
Oh, you are right o. Lórí ọwọ́ yẹn náà ni mi mọ̀ bóyá o tún realize pé afọwọ́fọnná yẹn náà kò ní mọ́wọ́ dúró, ọwọ́ ẹ̀ máa gbọ̀n.
Ọ̀rẹ́ mi, same thing náà ló ṣe ń sọ jàre. Báwo nìyẹn ṣe máa fọwọ́ fọnà tó tún máa múná dúró? Ó máa jó.
That's true, you are right. Ìyẹn ló wá fẹ́ fa ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ sọ́nsìn. Ẹ sórí gbogbo nǹkan tí n bá bẹ sọ́nsìn, mo fẹ́ kó remain bí mo bá ṣe sọ. Mi ì fẹ́ kó yiri ẹ̀wù rárá. Kárọ̀ ọ̀rọ̀ ọmọ ká ṣẹ́gun kó fi bẹ́ẹ̀.
Bẹ́wàjì, ò ní mọ iye rẹ̀. Ọ̀rẹ́ mi ní ẹ̀nà o. Kò sí nǹkan tó ní kí n ṣe tí mi ò ní ṣe. What's a friend for? Ó dẹ̀ ń pò ní tì mí sí nǹkan tí ò dáa.
Ó mọ nǹkan tí mo fẹ́ sọ. Ká fi èyí yan Olúwa.
My love.
Mo fẹ́ tó bá délé ńsìn, kí wà àti ọmọ ẹ̀ kẹ́ pack bag yín pátápátá, kẹ́ lọ tèfètèfè níbi tí anybody ò ti ní rí yín, níbi táwọn tó bá rí yín gò ti ní dá yín mọ̀. Mo fẹ́ kẹ́ rìn lọ síbẹ̀, kẹ́ ẹ má wo ẹ̀yìn mọ́. Arọ̀wá kan ìwọ ẹ̀yìn.
Ká sá lọ. Ṣé kò dẹ̀ jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Ìyẹn ló kéré jù.
Àǹtí Rọ́mọkẹ́.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ti dìyẹ́ ẹ̀. Kí ló máa ń ṣe ẹ́ ná?
Mọ́mì.
Yes, dear.
Ṣé ẹ̀yin ò notice pé most of the times ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi ń nà?
Mi understand it.
Kò yẹ yín. Ẹ̀ tí wọ́n notice pé ìtàkùn tí ó ní pé kí erin má kọjá, gbogbo ìgbà tẹ́ máa ń rí òun àti erin lọ́jọ́ máa ń lọ.
Ọkọ mi, ọ̀rẹ́ ò yé mi.
Ẹ sì máa jẹ yẹn lọ ná.
Dúró ná, kí ló sọ fún mi lẹ́ẹ̀kan yẹn ná?
Kò sí nǹkan kan, á ti conclude ọ̀rọ̀ wa.
Ó ní tí mo bá ti délé.
Ẹ pé kò kàn pack things ẹ pẹ̀lú tọmọ ẹ kẹ́ ẹ dẹ̀.
Tí mo bá délé, kí n pack ẹrù mi, kí n kúrò nílé. Bẹ́wàjì. Are you mad? Kí n kúrò nílé ọkọ mi, kí n kẹ́rù lọ síbo? Ṣó ń dí ẹ ni?
No, nǹkan tí mo ní pé kí mo ní pé náà pé o ní vacation, pé ìwà tọmọ ẹ kẹ́ ẹ lọ vacation, kó lọ relax.
Kémi lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, Bẹ́wàjì? Ṣó ń dí ẹ ni? Ó fẹ́ sọ orí burúkú ni. Omi ni kíni? Bó ṣe sọ̀rọ̀ yẹn, ayé rẹ̀ máa bàjẹ́ ni. Sálẹ̀ rẹ̀ bá ní kó dáfà, alálẹ̀ ní jẹ́ kó dáfà, Bẹ́wàjì. Ó fẹ́ lé mi kúrò nílé ọkọ mi. Èyí tó wá ṣe ìyọ̀nẹ́ ti bẹ̀rẹ̀ sí ní dàrú. Bẹ́wàjì, sọ̀kalẹ̀ nínú mọ́tò mi. Ah! Kẹ́mi kú, ọ̀yá, bọ́ sílẹ̀ nínú mọ́tò mi káyẹ. Bọ́ sílẹ̀ nínú mọ́tò mi. Ah! Ẹ gbà mí.
Sọ̀rọ̀ ẹ̀ lélẹ́yìí ṣá. Kò ní dá fẹ́ fún nǹkan tó sọ yẹn. Bó ṣe ń lọ yà lọ́rọ́ mi àmì láti bẹ́wàjì. Ẹnu kò kí rábọ̀ wọ̀n ní rábù ẹ̀. Ah! Fẹ́ràn mi. Bẹ́wàjì. Hey! Ok. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ, Bẹ́wàjì. Ah! Kẹ́mi lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Kí n kó ilé ọkọ mi fún ẹ. Ó dáa.
Máyálé mi o, máma ya lọ́dẹ̀ mi.
Oh, Mr. Man.
Yes, sir.
Ṣé o ní láti máa disturb ara ẹ? We are here to help you. You understand? A ní talẹ́ni tó rán yín ní iṣẹ́ tẹ́ lọ jẹ́ nílé yẹn. Ok, o fẹ́ jẹ́wọ́ àbí? O fẹ́ sọ? Ok, àwọn kan wà tí ò yẹ. Sọ pé gbogbo operation ẹ̀ ṣe lọ. Sọ pé o ti already kà. Yes, o ti explain.
Èmi?
Ah, kò mọ̀. Ok, ṣé o mọ̀ pé nínú ilé yẹn ẹ gbálẹ̀ tilẹ̀ fi mọ̀?
Èmi gbálẹ̀?
No, kò ṣe pé o gbálẹ̀ nìkan. Ìgbà tá a máa fi débẹ̀ yẹn tá a fi wá arrest yín, mopping stick la bá lọ́wọ́ ẹ̀.
For real?
Ṣé o ti rí sìn bó ṣe tó yìí?
Ah!
Kò gbálẹ̀ kó máa mọ̀ ní orí ilé. Ẹ́ o lè fi ra ẹ̀jẹ̀ ìyá ẹnìkan ló dẹ̀ rán yín níṣẹ́ yẹn. Ṣé wọ́n nìkan ló fẹ́ dájẹ́ ìyá yẹn ni? Ẹni tó rán yín ní iṣẹ́ yẹn gangan gangan, ó mọ orí ẹ̀tẹ́ ni yẹn jẹ́ ló ṣe tì í síwájú pé kẹ́ lọ. Because ó mọ̀ pé oògùn burúkú wà lọ́wọ́ máa yẹn tó lè fi dè yín.
Ah! Kò máa ní dáa fún Mr. Jacob. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mr. Fẹlá ta lọ rob yẹn, ọ̀rẹ́ Mr. Jacob ni wọ́n o. Kódà ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Meanwhile, Mr. Jacob máa mọ̀ wípé Mr. Fẹlá máa nọ́gùn kó tó rán wa lọ sílẹ̀. So ó fẹ́ káwa kọ̀ lọ forí kásá ni.
Ẹ bẹ́ẹ̀ ni. Because àìmọṣẹ́ kan títí tí yín yẹn ẹ ló jẹ́ kẹ́yìn lọ foríkó nǹkan tẹ foríkó. That's why tó yẹ tẹ̀ síwájú. Ó mọ orí èèyàn tí máa yẹn jẹ́, ó fẹ́ fìyà ẹ̀ jẹ yín ni. No, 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 calm Calm down, calm down, calm down.
Mr. Jacob! Èmi!
Wọ́n máa rí nísìnyí tí wọ́n ti fún wa ní information tá a ní ẹ bí Mr. Jacob yẹn ṣe máa dé bí àwọn máa rí ìjẹ.
Okay. Ah, Mr. Jacob, Mr. Jacob.
Òṣèré, ìwọ ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní pé mo pè é, ó dẹ̀ jẹ́ mi ní o. You could have said you don't have. Nípa o ti ẹ̀ yá mi lówó yẹn gan is something commendable. Ó ṣe gan. I appreciate. So, máa send nǹkan sí ẹ.
Àìmọye relé tó ti jólè lọ tó ṣe fún mi so.
Ìwọ mọ̀ bẹ́ẹ̀ ni o.
Ó ṣe, ó ṣe, ó ṣe tó kàn sọ.
Ó mọ̀ bẹ́ẹ̀ ni o.
Velacious, Velacious.
Jacob. Jacobu. Wo fóònù ẹ̀. Yeah.
Wow.
Má worry o, kò ń ṣe sogúndogójì o. Mo mọ̀ pé 10 million ló yá mi.
Is this 12 million?
Yeah, 12 million naira.
Okay.
So, 10 million tó yá mi.
Yeah.
Mo execute project mo fẹ́ ṣe. Mo dẹ̀ rí profit 10 million. So mo á wò ó pé torí ọjọ́ mi kò ní dá kí n dá 10 million exactly padà fún ẹ. Mo ṣe fi 2 million kún. Just to compensate you.
Fẹlá, ó ń ṣèyàn dáadáa o. Kò yẹ kó fún mi nǹkan rárá. 10 million ló bá dá padà.
No, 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 no.
See, let me tell you, bọ́ẹ̀ máa ṣe lélẹ̀. Ṣé mi mú ya ìlówó?
Yeah.
O execute project, o dẹ̀ gain 10 million.
Right.
Wàá kọ́kọ́ yọ owó mi. Capital mi ẹ̀ wá yọ kúrò. Then profit ẹ̀, a máa share ẹ̀. Èmi lè decide pé bó ṣe máa lọ, then ó lè decide, ó lè jẹ́ 60-40 mi mind. Báwo ni máa kó 2 million tó fún mi tó máa lọ kó fún mi ní?
Jacob.
See, what are you taking me for?
Ó like comedy gan. Okay, ṣé ká sọ pé ẹnu mi jùjù ni tí mo fi sọ exact profit tí mo make fún ẹ? It's none of your business whatever I make from the money.
Àánú Fẹlá, tó bá sọ fún mi náà máa mọ̀ náà. Ṣé mo ní mọ̀ ni?
O fẹ́ wọnú I don't understand.
Ẹnu ẹ jò báwo?
Kò kún ẹ̀ náà, owó tó yá mi ló yẹ kí n dá padà. But out of my generosity mo tún fún ẹ 2 million. Really?
Fẹlá, 2 million ṣòwò mi. Mi ò fẹ́.
All right. Jacob, tó bá fi hàn pé 2 million tí mo fi sórí owó fún ẹ ó kù díẹ̀ káàtó ní pé o ò like ẹ, you have my account detail. Bá mi dá padà.
Kémi dá padà.
Yeah. Tó bá ṣetán kó bá mi ti ọ́fíìsì.
Fẹlá, lẹ́nu ẹ, kémi dá padà.
Tó bá jẹ́ wọn ò lè kó gbogbo nǹkan tó wà ńbẹ̀.
Orí pẹ́, àṣírí gbàgbé.
Mr. Jacob, ẹ dájú gan o. So reason tẹ́ ṣe ní kán lọ pààrọ̀ ẹ̀yin nìyẹn, àbí?
Fẹlá máa ń tójú mọ́lẹ̀ gan. Ọ̀rọ̀ mi tọrọ, a kò máa yàn mí jẹ. Ṣé mi ò ṣe yàrá, mi ò lẹ́lẹ̀dá ni? Èmi mo ní capital. Ó ti máa ń ṣe àwọn nǹkan tó le jù yẹn lọ.
Ẹ̀bẹ̀ kò tó yẹn náà. Ó dájú èèyàn ní náà. Ṣé bọ́ọ̀rẹ̀ lẹ pera yín? No, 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 no. No, it is not done. Òfin ò mọ mistake o. Ṣé gbọ́? Òfin ò mọ. No, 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 no. Kò sí excuse. There is nothing like excuse. Ṣé gbọ́ tó when it comes to law. Ẹ tọ́ sound. Ah, rubbish ni ẹ náà. Ah, ah. Imagine. Yeah, Mr. Fela. Ọ̀rẹ́ yín ló rán wọn. Yes, Mr. Jacob. No, ẹ̀yin máa worry, ẹ̀yin máa worry. So far tọwọ́ ti bà wọ́n sìn, a ní láti charge wọn sí court. So very early tomorrow morning, a gbé wọn lọ sí. Sir. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ títí. Wá. Okay. Okay, no problem. All right. Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Ẹ return ẹ̀ sínú cell.
Ayé ṣòro, ẹ fura, ayé ò fẹ́ ní fọ̀rọ̀ o.
Wo kò ń ṣe tá a máa dé mọ̀ nsìn tó yẹ pé oríṣiríṣi nǹkan tó nílò ló máa máa request fún un. Ah. Daddy náà ló ń pè é. Hello there. Ah, a ṣẹ̀ fẹ́ jáde ńsìn ni, ọmọ ẹ ló lóun fẹ́ pick kan ní mọ̀. Mi ò mọ̀, ó ṣẹ̀ sọ fún mi ńsìn náà ni. Alright. Àní pẹ́. Okay then. Bye. Daddy ẹ lóun gbọ́dọ̀ ṣáwájú wa délé tí a tètè lọ. Kí ló tún fẹ́? Ṣé wàá mú pẹ́ẹ́nì àti ìwé kó kọ sílẹ̀?
Oh, ah, eh, ọmọ aráyé lè. Inú wọn ò dá, tẹ́ bá rí wọn ẹ sá fún wọn. Ayé ọmọ aráyé lè. Ayé ogun gẹ́gẹ́ mọ́ ayé dín wókòwòkò. Ayé lè. Ah, eh, ọmọ aráyé lè. Ayé ogun gẹ́gẹ́ mọ́ ayé dín wókòwòkò. Ah, eh, ọmọ aráyé lè. Ẹni rí wọn tí ó sá sóbì àádá ò mo wí bẹ́ẹ̀. Ah, eh, ọmọ aráyé lè. Wọ́n fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta, iṣẹ́ ayé le o.
One, two, one, two.
Fẹ́ràn mi. 1 2 1 2 tó ń pariwo látàárọ̀ nìyẹn. How many minutes ló fẹ́ fi ṣiṣẹ́ eléyìí?
Mi ò lè di.
Oya, bring it.
This one is subtraction and this one is addition. So you will multiply.
So you are teaching me now. You are not okay. I swear.
You say multiply.
This plus this and minus this. The answer is here. You put it here. This minus this plus this. The answer should be here. And make sure pé method tí mo fún ẹ ní kó lò.
Wàhálà yín pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìwé yìí.
Mami.
Ìwé látàárọ̀, ṣé èyí tó ṣe yẹn ò yìí tó? Mélòó lọ́jọ́ orí ẹ̀ tẹ́ ń kó gbogbo ìwé sínú ọpọlọ ẹ̀?
Mami, bọ́n ṣe ń kó fún Fẹ́ràn mi ló ń kó fáwọn akẹgbẹ́ tó ń jọ wà ní school. Ó kàn jẹ́ pé òun nǹkan tí ẹ bá ràn kò ní í ṣe, èyí tí ẹ bá ràn yẹn ló máa máa gbẹnu sí. Ẹ wò nǹkan tó ń gbé fún un, kí ló le nínú ẹ̀? Lóòótọ́ ìgbà táwa wà bíi tiẹ̀, wọn àti máa ṣerú nǹkan báyìí. But tó yẹ kó ti adapt mọ́ because wọ́n ń kọ́ ní school.
Ẹ ṣáà ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ wò ó.
Ẹ̀yin náà lè ń bàjẹ́.
Thank you, Mommy.
Will you shut up? Ṣé ìgbà tí ẹ fẹ́ gbé juice wá fún mi, ṣé ó tún yẹ kí ẹ gbé fóònù náà? Ṣé ó yẹ kí ẹ jẹ́ kó ṣiṣẹ́ tán? Ẹ̀yin lẹ ń bàjẹ́.
Ṣé mi ì tí gbé fún? Ṣé wọn nìkan ló fẹ́ mu juice? Òun gan lẹ́tọ̀ọ́ nù lé ìjọ ẹ lọ.
Okay, ma. Thank you, ma.
If you ṣe tán, take it. Tán bá bí ẹ̀dá, gbé juice yẹn.
Mommy.
So, method tí mo kọ ẹ, òní kò lò. Tí mo bá gbọ́ one two, one two, tí mi ò bá fọ́ etí ẹ̀, kó máa kásá, kó pè mí lọ́ọ́ máa lè. Ó yá. So method yẹn ni kò lò. If not, so a máa jà o.
Okay, ma.
Ṣé. Fẹ́ràn mi. Ṣé bí mo ṣe ń kọ́ ẹ níṣẹ́ òun mu juice ni?
Ah. I don't take any juice now.
Fẹ́ràn mi. Ṣé bí ṣe gbé ẹni girama ṣe gbé sílẹ̀ nsìn?
I don't know. I don't know.
You don't know?
Eh, ma, is it really also with the subtraction also?
Ọmọ bá mi o, ọmọ bá mi.
Is it also with the
Ẹ ṣe, ẹ ṣe gan. Kẹ́mi, ìkàlẹ̀ síbẹ̀ o. Ó sọ pé ní ọlọ́ọ̀dún ọ̀nù very soon. Wàláì, ọlọ́ọ̀dún ọ̀nù. Ó ṣá, ó ṣá, ẹni oníkàlà ní gbọ́ pọ̀n.
Ó ṣe.
You may go ahead.
Bó ṣe mọ̀ mí tẹ́lẹ̀, ó ní nǹkan kan tí mo sọ fún Mákindé tó jẹ́ ọ̀rẹ́ mi wípé mo bá lálàá, mo bá sùn. Nígbà tí màá rí tí wọ́n sọ pé ẹni tọ́lọ́run kọ mọ́ mi gangan, tájọ fẹ́ra sílé, tí ó máyè mi dùn, tájọ máa wẹ́ mi síra wa, tí ó jẹ́ lámilámi mi, tí ó jẹ́ omi dùn mi, ló bá jẹ́ òun bá rí ọ. Ó tó àmọ́, ah, ó blush. Ó tó àmọ́ kí tó dùn mọ́ mi lójú. Nígbà tó ń bọ̀ lójú àlá, ó fọwọ́ sí ìlà rẹ báyìí. Wọ́n gbé, ah, ẹni yóò jọ ẹni tí mo mọ̀. Ó jọ Bàṣírá, eléyìí máa ṣe Bàṣírá. Ṣé ìgbà tó yọ ọ́ báyìí, mo bá rí pé Kẹ́mi ni. Ara mi ò wá balẹ̀ mọ́. Mo ti jí láti after 5 òru. Ògùn gbọ́. Mo ti jí.
Sorry, ó ti gbọ́ nù, ó ti gbà. Mo sọ fún ọmọ ìyá rẹ lọ́dọ̀ mi, Yàsín gbọ́. Gẹ́gẹ́ bí mo sọ fún ọ lẹ́ẹ̀kan, tó bá yẹ pé ní ìgbà tó lálà rẹ̀, ìyá mi náà ní pé kọ́fẹ́, Yàsín gbọ́, ètò ṣẹ̀wọ̀n. Ètò ṣẹ̀wọ̀n, èyí gbé má mi fún un, kí ló wà bẹ́ẹ̀? Bí ò fọwọ́ rẹ̀ báyọ̀ ṣe ó ṣe wà yìí, ònù tẹ wá rí, mọ́ fìyà jẹ. Ọ̀rọ̀ àwa náà á fìyà jẹ nílé. Mọ́ fìyà jẹ Kẹ́mi Sọ́lá tèmi. Ẹ sì bára yín kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa gbọ́ ṣe ara yín lọ.
Ẹ̀yin náà, ìyẹn àwọn ṣe wàhálà tó bá fi jẹ́ pé bọ̀ ṣo ṣá mọ̀ pé máa tọ́jú mi ṣá, mi ò fẹ́ máa sọ pé èèyàn máa fẹ́ fẹ́ mi kó máa tàn mí.
Ṣé o fẹ́ gbọ́? Kí n fẹ́ gba ráìsì láwìn ládùúgbò, ibi tí màá ti gbà wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Màá tọ́jú ẹ̀ débi pé gbogbo ìṣó alálùbọ́sà tó ti ń tẹ̀rẹ̀ tí mo ti ń gba nǹkan àwìn, mo sọ fún ọ pé mo fẹ́ má rí.
Bẹ́ẹ̀ni.
Lọ gbà láwìn máa san.
Bẹ́ẹ̀ni, yóò san, yóò san, yóò san.
Ẹ̀yin ò ṣe wàhálà ká mú déètì.
Déètì.
Tí wọ́n á rí ibi tá ti bẹ̀rẹ̀ ni.
Ìlọ.
Sórí ẹnu rẹ róbótó, ó ṣe mí bí kí n gbẹ́nu mi bọ̀ kí wọ́n fà.
Bẹ́ẹ̀ni, ó necessary. Ó tọ́ ni, ó tọ́ ni.
Yé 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 yé.
Ó ń play love ni, ó ń play love ni.
Ayé ẹ fẹ́ bàjẹ́. Ṣé ṣe pé wèrè ń ṣe ẹ́? Dúró, tó máa ṣe ẹ gbà mí, tó máa ń pe gbogbo ẹranko tó níwò, ìgbín ẹ náà ń yọjú. Wọ́n ń pe ẹni tó fẹ́ fẹ́ yàwó irú ẹ̀. Ṣé ẹ ti ẹ̀rọ nígbà fẹ́ ṣe nǹkan rẹ lè yín rí? Ẹ kúkú wà wá rò pé òkè, ó fẹ́ èmi sí ẹ.
Ah, má ṣe báyìí.
Ṣó gbádùn?
Má ṣe báyìí náà.
Ṣó wà òkè ṣá?
Ah, kí ló mean?
Sórí tí wọ́n bá bí ẹ rí, ojú tí mo dì, tí bá sì rí ẹ ní orí ìjókòó yẹn ṣá.
Ẹ ó yá, màá wá lọ. Ṣùgbọ́n kí n tó lọ ní sùúrù. Ẹ̀gbọ́n rẹ gbá mi létí.
Irọ́.
Má sọ kankan. Àwọn tó láyé. Kí ló rí tí mò ń ṣe?
Èjì ògbè kan ní.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Èjì ògbè.
Fílẹ̀. Tí n bá ti ti ọwọ́ bọ̀ dì, tó o bá ti rún kù, ẹ ti fojú sunkún rẹ o.
Ṣe wá ṣe fi sọ̀rọ̀ ìwọ náà dúró náà, ṣe fi sọ̀rọ̀ Jésù tó bá kọ́ ẹ bá gbá ní létí ọ̀tún bá sì kọ́. Kẹ́mi, ìwọ náà ti burú jù, ìwọ náà burú jù ẹ́.
Ṣé bẹ́ẹ̀ náà ni mo worst to the level tí mi ì rí èèyàn tó máa pè tó fi wá jẹ́ pé ọ̀rẹ́ ẹ ló wá dídì wò pé ókè o, ah, bí mo ṣe ń ṣe o, bóyá ẹ o, ó ti wá.
Ọkàn àbùkù o. Ṣé bẹ̀rẹ̀ wá kéré nú ayé ni? Ó dẹ̀ tún fi ẹsẹ̀ ara rẹ̀ wọlé wá, ó wá bá ọ. Ṣé bí ọkùnrin ṣe ń gbé ọ sílẹ̀, tá ń gbé ọ sílẹ̀, tá ń gbé ọ sílẹ̀, tá ń gbé ọ sílẹ̀, sí nǹkan tó fẹ́ nù? Ọkàn àbùkù, ọkàn àbùkù. Anyway, Ẹ̀gbọ́n mi Fẹlá gan, tó bá ti ṣe help wọn fún mi, tó wá ní mo ti ṣe tèmi, èmi ti ṣe tí mo lè ṣe. I have done my best. Ẹ̀gbọ́n mi Fẹlá náà, tó bá ṣe nǹkan fún mi, wọ́n á sọ pé I have tried my best, èmi ṣe tèmi fún ọ.
Lọ́kàn ara ti Ọ̀rẹ́ ẹ̀ yẹn tó ń pè tó wá máa tọrọ tó wá máa tọrọ ayé ìfẹ́ ẹgbẹ́ mi torí pọjọ́ kùnrin.
Ah, can you imagine? Yes. Kẹ́mi,
Torí pọjọ́.
Ah, ah.
Baby.
Obìnrin mi.
Darling.
Obìnrin mi.
Ẹ kú iṣẹ́.
Ọ̀kárí.
Báwo ni?
Yéè.
Èyí náà ti mọ̀ ṣe.
Díẹ̀ díẹ̀ náà ni.
Ẹsẹ̀ ń try try gan.
Ẹ ṣeun. Bó wà ní báyìí, ṣé kò rẹra?
Ẹ wò, kò rẹ̀ mí o, pírí lológójì.
Iṣẹ́ àgbo nù. Ó mọ iye àgbo tó mú lójúmọ́. Ẹ ọ̀kárí.
Ẹ báwo wà ní ẹ̀yin náà ti ṣetán yàrá gbára ni?
Ẹ̀yin, mo ti ṣetán, mo sì ti ṣetán. Ìwọ náà mo dúró dè. Ọ̀kárí.
Okay.
Kìíní tó ń já yìí, òun láà fi tẹ́lẹ̀ ìkòkò tá a fẹ́ fi ṣiṣẹ́ fún Ristin.
Rich what?
Ristin.
Richie, baby.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ristin.
Richie, call it.
Rishi.
Okay, o ti ń get ẹ.
Rishi. Wo díẹ̀ díẹ̀ náà ní jàre. Kọ́lọ́ sá ti gbọ́ tí mo sọ.
Ẹ máa mọ̀, ẹ máa mọ̀, ẹ máa worry.
Ọ̀kárí.
Ẹn àwọn kòkò àgbo yẹn. Báwo ni ṣé ẹ ti pẹ́ ni tó máa bá wa rebrand ẹ̀?
Rebrandi. Kí ni jẹ́ brandi?
Ah ah, baby, mo sọ fún yín náà. Mo sọ fún yín pé àwọn ìkòkò yẹn kò kàn lè wà báyẹn, kò lè dúdú báyẹn náà. Ẹ ṣàmọ̀rú ìyàwó tẹ fẹ́. Ẹ wo irú ẹni tẹ fẹ́ náà. Irú bí ẹ ṣe jẹ́ ìkà yẹn. A ní sọ pé ìkà babaláwo mọ́, a máa sọ pé ìkà nation. Irú bóyá bí àgbo àwọn tó máa ń wọ́ ọmọ yẹn, a máa sọ pé ìkà nation àgbolóyún, ìkà nation àṣejì olówó, ìkà nation, àwọn ọmọ tó fẹ́ ṣe bizabiza yẹn, a máa kọ́ gbogbo ẹ̀ síbẹ̀. Táwọn customers bá dé, àwọn gan máa wò pé wow, I understand. Wọ́n máa fi mọ̀ pé ẹ ti upgrade. Owó tẹ máa gbà gan máa pọ̀, tó máa fún yín ní regard, wọ́n máa fún yín ní respect.
Bẹ́wàjì.
Yes, baby.
Bẹ́wàjì.
Yes, baby.
Wo mi, n ò kábàámọ̀ pé mo fẹ́ ọ.
Oh, thanks, darling.
Obìnrin ni ọ. Wo mi, bí n bá ti ń wojú rẹ báyìí, inú mi máa dùn ni. Wo mi, bí èèyàn bá fẹ́ obìnrin mi, gbogbo iṣẹ́ tí bá ń ṣe báyìí, àfàsẹ́yìn ọmọ dé bá ní. Bí èèyàn bá sì fọ́ obìnrin mi, gbogbo iṣẹ́ tí bá ń ṣe báyìí, yóò máa lọ síwájú ni. Wo àyà rere ní ọlọ́dẹ, inú mi dùn, ara mi yá gágá.
Oh, inú mi náà dùn.
Mo fọ́ fún ọ jù.
Ah, èmi gan fọ́ fún yín.
Ìwọ náà fọ́ fún mi.
I'm happy to have you.
Wo, kò sígbà tí mo wojú rẹ báyìí, ara mi ó sá máa gbé gángan, yóò máa gbé gángan bí kí n tún ti wà lórí rẹ ni.
Stop, ó ṣe máa gbé yín débẹ̀, gbé yín dé gbogbo ibi tí ẹ ti mọ̀. Ó ṣe máa gbé yín lọ fà. Àdẹ̀wà ní Kúbà ìlágbára náà.
Àṣẹ o, àṣẹ o.
A máa pẹ́ fúnra wa.
Àṣẹ o.
A máa lora wa gbó, a máa lora wa tọ́, you know.
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ wo, àbí kọ́kọ́ fi kíní ilẹ̀ kó tó já wọlé lẹ́ẹ̀kan sí i.
No, no, ẹ jẹ́ kí n parí ẹ̀ tí wọ́n lè parí àmọ́ wọlé.
Wo kíní, ó tún ti dìde o.
Àgbàyà ni.
Ó ti dìde.
Wọn ò dá tẹ́ bá rí wọn, ẹ sá fún wọn. Ayé lé. Ọmọ aráyé lé. Ayé ogun gẹ́gẹ́.
Mákindé.
Àìwọ́n mi.
Èwo ló ń wò lára mọ́tò tó ń lọ tó ń yíra?
Nǹkan wo rí Ọlọ́run ni.
Wo rí Ọlọ́run.
Ẹ rà sà.
Báwo?
Ẹ̀yin náà mo ń dúró dé yìí.
Ṣé kò sí?
Kó mọ̀ bá sí tibítibí ni wọ́n ní kí n gbà kẹ́kọ̀ọ́ máa lọ sọ́fíìsì.
Jọ, ṣé torí owó tí mo promise ẹ ló ṣe wá jí ká mi mọ́lẹ̀?
Reason yẹn náà nìyẹn, kò sí nǹkan míì tó fẹ́ wá tí mo fẹ́ wá ṣe lẹ́yìn, kò sí nǹkan míì. Ẹ̀rọ tẹ́ bá ti dọ́fíìsì nísìnyí, ẹ máa bí sí ẹ̀ ní rántí mọ́, ẹ̀ ní rí lè rántí mọ́. Same account exactly. Enter. Ẹ jẹ́ fún mi one minute, just one second.
Ṣó gbádùn?
Check and balance fẹ́ fi ṣe. No one is to be ah ó wọlé as usual. God bless you for me, ẹ̀gbọ́n mi. Ojú òkú ní tìyín, àwa làá mọ̀ wá, àyè náà làá mọ̀ bá.
Mo ní láti wá rí màámi lórí ọ̀rọ̀ ẹ̀.
Màmí wà òkè.
Mo fẹ́ mọ ìdí tó ṣe wá ń jí ká mi mọ́lé torí owó láàárọ̀ kùtùkùtù. Torí ọ̀rọ̀ ẹ ti ń fà mójútó.
Ẹ̀gbọ́n mi, kò necessary, ẹ ní láti stress ara yín.
Wọnú mọ́tò.
Dad, ẹ lè ká gbé wọn dé ibi tó ń lọ.
Ìrìn wa ò papọ̀.
Ẹ mú mọ adéjì àwọn olè adé máa lọ sí tí wọ́n.
Ẹ̀gbọ́n mi, ó dẹ̀ ní point o, ó ní point, ó ní point.
Ṣé kò ṣe ń pẹ́ méjèèjì ń gang up?
Ah, irọ́.
Ah, not at all. One love ni, ẹ ṣe junior. One love, one love, one love ni. Ẹ̀jẹ̀ ni, one love.
Get into the car.
God bless you for us. My brother, ojú òkú ní tìyín. Ah, God bless you. Ah, ah. Ah, Mọ́tò yìí tẹ́ bá change báyìí kan lè jù yìí fún mi kẹ́kẹ́ bù mí pé kí n máa gbé lọ.
Mákindé.
Ẹ̀gbọ́n mi.
Jọ, kí ló ń fi ayé ẹ ṣe rẹ? No, I'm asking. Kí ló ń fi ayé ẹ ṣe tó ń fa ayé ara ẹ tàfàlà? Àbúrò pé you always do this forever. Wàá máa jí ká mi mọ́lé láràárọ̀ láti máa tọrọ owó. Àbódìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ náà bá tó márì tó lọ lé ọkọ, wàá máa lọ sí ilé ẹ̀ lọ máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ò ní wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé ara ẹ̀.
Ẹ̀gbọ́n mi, kò dẹ̀ kí wọ́n á ṣẹ̀bi mi o. Ẹ kí mo ti sọ fún yín times that number, ẹ tẹ̀ láti invest lé mi lórí. Tẹ́ bá invest lé mi lórí, ẹ dẹ̀ lè sọ́ọ̀tì o. Gbogbo àwọn business idea tí mo mú wá kò sí ètò ìgbà wọlé, ẹ accept ẹ, ẹ̀yin lè accept ẹ̀gbọ́n mi.
Tí wọ́n máa fi di òpin ọ̀sẹ̀, màá wáyà ₦5 million sí account.
Ẹ sọ pé?
Yeah, kó lọ fi invest.
Ah, nice one.
Now, that means for the next 5 years, mi ò fẹ́ rí ẹ nílé mi nípò wà tọrọ owó. Ó lè wá kí mi o, kò má jẹ́ rí ẹ nípò wà tọrọ owó nílé mi. Are you getting it? Nǹkan tó bá wá wù ẹ́ kó fi 5 million yẹn ṣe. Ó wù ẹ́ kó kọ́ àwọn ọ̀rẹ́ ẹ jọ kẹ́ lọ máa fi ta tẹ́tẹ́ àbí kẹ́ fi lọ mọtí, kẹ́ fi gbóbìnrin, kẹ́ fi ṣòṣì ránu tẹ́ máa ń ṣe kiri yẹn, no problem. But that is what I would do.
Ẹ̀gbọ́n mi, tí mo bá gbọ́ iye tó bá di weekend, ẹ máa wáyà 5 million sí àkáǹtì mi. Condition tó bá dé ni pé kí n má wá sílé yín for the next 5 years. Kò sí nǹkan tí mo fẹ́ wá sílé yín náà ní norms. Owó ló máa ń gbé mi wá. Ìgbà mélòó ní 5 years fi pé? Kódà kẹ́ni kí n sign pé mi ní wá sílé yín mọ́, mi ì tó tẹ́lẹ̀ yín mọ́. Ẹ jọ̀ọ́, kàn wá jẹ́ kí weekend yẹn yẹ. Ẹ jọ̀ọ́, 5 million yẹn wà important. Ah, màámi ló ń pè mí yìí o, màámi ló ń pè mí yìí o. Hello, màámi.
Mákindé, níbo ló tún fẹsẹ̀ gbá títì lọ? Níbo ló wà?
Ah no, mo sáré wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi láàárọ̀ yìí ni.
Kí ló tún lọ ṣe lọ́dọ̀ Fẹlá?
Èmi àtẹ̀gbọ́n mi ní àwọn uncompleted business kan, ìyẹn mo wá complete pẹ̀lú wọn. Irú bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí, inú mọ́tò.
Mákindé, Mákindé, kí ló ṣẹlẹ̀? Mákindé, Mákindé, Mákindé.
Gbogbo oníwà tútù kọ́ ló nínú rẹ̀. Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ̀. Ọmọ aráyé lè.
Nǹkan tí mo sọ tẹ́lẹ̀ nìyẹn, ẹ̀yin ni kẹ́ dáhùn báyìí.
Dada ó lè já ó lábúrò tó gbójú.
Níbo?
Ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀.
Ẹ wo, ń ṣe ni kẹ́ dáhùn, kẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ dáhùn mi lóhùn.
Ìtàkùn tó ní kẹrin máa wọ̀dọ̀.
Ah.
Tòun ti rí ní ọ̀nà
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọmọ àbàmì. Ẹ má finú wénú, mo sọ. Ẹni finú wénú á jẹ́wọ́. Inú
Ṣé kò dẹ̀ tí wàá yá yín látẹ̀kùn tí bá tún wọlé ń sẹ̀ tó máa lọ́dún 8 bẹ́ẹ̀ yẹn ni?
Inú wọn ò dá, tẹ́ bá rí wọn ẹ sá fún wọn.
Máa ṣe bí Olúwẹ̀ dúró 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 látàárọ̀ ń bá mi sọ nonsense.
Àǹtí, àǹtí.
Ṣé mi lẹ̀ ń pè?
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Àǹtí, ẹ rántí mi mọ́?
Rántí yín.
Àǹtí, ẹ ti gbàgbé mi.
Mi ò rántí yín. Mi ò rántí yín, mi mọ̀ yín.
Àǹtí, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́. Èmi ni.
Ẹ̀yin ká níyìn.
Èmi ni tí mo gbọ́mọ fún yín lóru ọjọ́ kan báyìí, ọmọ ọmọ, ṣé ẹ rántí?
Ìgúnnugún àwọn ìlàkọ̀rú, àdàbà gùdẹ̀gùdẹ̀ àwọn ìlàkọ̀sẹ̀, ẹ̀yẹ wíníwíníwíní ní báwọn nájà kẹsàn. Ẹ̀yin tó láyé, kẹ́ ẹ má forí mi ṣàgùn. Bẹ́ẹ̀ rí mi, ẹyọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àdákídání o, àdákídání o, àdákídání o, àròkídání, àròkídání, àròkídání. Òjò tó rọ̀ títí títí ò dání òjò láì dá tèmi. Adíbá fún Akẹsàn èyí tí lọ́ọ̀rẹ́ jẹ́ gbèsè 1,000 ọ̀kẹ́ o. Yèyéyéwì, yèyéyéwì, yèyéyéwì ní í ṣe bàbá àpèfà pẹ̀wẹ́lẹ́ pẹ̀wẹ́lẹ́ o, ọmọ tuntun jòjòló o, ó yá wá sáré te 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 kó wá lọ́ọ̀rẹ́ gbówó gbóná wá.
Àṣẹ wà.
Gbígbóná ládìí ẹ̀yẹ́ yín bọ́ bá délé tán àwọn ti tútù.
Àṣẹ wà.
Ẹ̀yẹ rúkú o.
Bàbá.
Ayé láti ráyé gbé. Bẹ́ẹ̀ bá wà láyé bí ọba lówó, olúwa rẹ̀ dàbí ẹni tó kọjá lórí àpáta tí òjò parí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ráyé gbé.
Àṣẹ. Àṣẹ wà.
Ẹ ráyé lò.
Àṣẹ wà. Àṣẹ wà.
Orí yín ò ní burú.
Àṣẹ o.
Àtọ́ ayé ti gbà.
Àṣẹ wà.
Bó ṣe wà yìí, ẹ filẹ̀, òun náà ni ó bí fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni. Bọ́bá ti wá bí tán, ẹ wà gbé ọmọ báwọn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ẹ sọ sínú odó. Ẹ wà wọlé tẹ̀lé mi báyìí, n ó gbọ̀sẹ̀ fún yín. Ẹ wà gbé ọṣẹ nílé ọmọ tuntun, ẹ gbélé lórí inú odó. Ẹ wà gún papọ̀ tẹ̀jẹ̀. Tọpọlọ tọpọlọ, ẹ gún gbogbo ẹ̀ papọ̀. Torí torí, tapátapá, tẹsẹ̀ tẹsẹ̀ lẹ́mọ̀ gún gbogbo ẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe yìí, ó ti tán. Ọ̀dájú la fi lówó, ọ̀dájú la fi lọ́lá, ọ̀dájú la fi lẹ́yìn. Bẹ́ẹ̀ yóò bá dájú, èèyàn lè jẹ́ kankan ní ayé. Ó yẹ tẹ̀lé mi. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ah, ṣe máa bá wọn náwó ṣe, máa bá wọn garú ṣe. Àwọn tèmi kan ti ń ràn bákan bákan ní Ọlọ́run ọba. Ah, jẹ́ kí mi wá nǹkan kan fà jàre. Ẹnu mi kàn ṣe bákan bákan ni. Mo ń bọ̀ jàre.
Ẹ gbà mí o. Ẹ gbà mí. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Oh. Oh.
Roland dà? Ẹran tá a gbélé dà? Roland! Ah, mo dáràn. Roland ti lọ fagbó. Olóbùkún ti lọ fagbó. Ọ̀yá, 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 àwa ní obìnrin wà kọ́ bẹ̀. Ọ̀yá, wà kàn. Ọ wà kàn. Ọ gbọ́dọ̀ ti bímọ. Ó yẹ kó ti bímọ báyìí o. Ah! Roland! Olóbùkún ti lọ fagbó. Mo sì kékeré, mo wí wí, mo yán yán yán. Mo ní ọ̀rọ̀ máa fagbó. Ah!
Ẹ jọ̀ọ́ wá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Kí ló kò ṣe ń bí báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bá mi gbé sàlọ. Àwọn apani wà lọ́nà, ẹ jọ̀ọ́. Ẹ má gbà bẹ̀yìn, wọ́n máa pa yín. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi gbọ́ mi lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Máa wá yín.
Ó dá, ta ni kí n gbé fún báyìí?
Ẹ má worry, máa wá yín, máa wá gbọ́. Máa wá gbọ́. Ẹ má gbé lọ, ẹ jọ̀ọ́. Ẹ má gbé lọ. Irọ́, ẹ má gbà bí, ẹ má gbà bí, ẹ gbà bí, àwọn tó pààyàn ń bọ̀ lọ́nà.
Àwọn apààyàn. Ẹ má bọ̀.
Ẹ má lọ. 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 Ẹ má lọ.
Woman yìí ti bímọ ṣá.
Ibo lọmọ tó bí wà?
Ẹni fún ọkọ̀ mọ́ mi. Nǹkan tó bá ti wù yín ní kẹ́ ṣe fún mi.
Ẹ fúdi èyí, ikú ló máa kú. Àwọn ọ̀dẹ̀ máa kú kóró yẹn. Àwọn ọ̀dà ẹjọ́ mọ́ ọjà.
Ṣé máa mú mi? Má dà ipò pọ̀. Oh, sorry, sorry, ẹ pẹ̀lẹ́. Yé, ẹ̀jẹ̀. Ah ah. Ṣé inú yín lélẹ́yìí ti jáde àbíbò mi? Kí ló ṣe yín?
Nǹkan tí mo fi ń wá yín nìyẹn. Pásítọ̀ sọ fún mi pé àfi tí n bá fojú kan ọmọ kan ṣoṣo tí mo bí ni mo lè bọ́ nínú eléyìí tí ò ní la ẹ̀mí mi lọ.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Ìjà ayé lọ, gbogbo ayé mi jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, a máa jẹ́ pẹ́. Gbé mi sókè, gbé mi dìde. Hallelujah. Hallelujah ma.
Hallelujah. Ẹ ra sàn.
Ṣé ẹ bínú mà? Ẹ má bínú mà. Bí mo ṣe ń kọjá lọ, a mú mi rí wípé nítorí pé ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ já Sani Sátánì. Ọlọ́run fi yé mi wípé a mú mi rí wípé ogun kan ó ń yọ yín lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí. Máa ṣe ìbínú, tí ẹ bá fẹ́ kí ogun yẹn kó ṣẹ́ ní kíákíá, ọmọ tí ó tinú yín jáde, àfi kí ẹ fojú rí kó ṣe àdúrà fún yín. Tó bá ti ṣàdúrà fún yín báyìí, ogun bá ṣẹ́ ló bá parí, ẹ wàá kọrin hallelujah sọ́lọ́run. A kò fi rán mi jù bẹ́ẹ̀ lọ. Àlàáfíà fún yín máa o. Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè.
Bàbá pass.
Ó ga o. Kò kúkú ní la ẹ̀mí yín lọ lágbára Ọlọ́run. Ah, eléyìí pọ̀ o.
Ẹ jọ̀ọ́, níbo lẹ gbọ́mọ mi sí?
Ṣé ẹ ti wà lọ claim ọmọ yẹn látijọ́ yìí ni?
Níbo ló wà?
Ah, bí mo ṣe ń bọ̀ ọjọ́ yẹn ni mo pàdé àwọn vigilante. Wọ́n dẹ̀ dá mi dúró. Mo dẹ̀ ní láti sọ fún wọn pé mi kò mú lọ́mọ. Kódà níṣe ni mo bẹ̀ wọ́n pé kán tètè lọ rescue yín. Wọ́n dẹ̀ dá mi jókòó báyìí làwọn kan lọ. Ìgbà tó máa dé lọ làwọn ò rí yín bẹ̀. Pé kò sí anybody ń bẹ̀. Nọ́ba ní àmì ìdẹ̀lẹ̀ gbọ́mọ lọ pé ńṣe ni máa lọ report ní police station o. Mo dẹ̀ lọ station.
Station dà? Ẹ jọ̀ọ́, ọmọ náà wà dábàá.
Later ìgbà tí mo tún padà lọ pé kí tiẹ̀ lọ check bí tiẹ̀ ti débẹ̀ òkè tiẹ̀ kí yín pé báwo lẹ ṣe wá ṣe escape ẹ̀ ní ọjọ́ yẹn o. Nọ́ba ní àwọn ò rí yín láti gbà yẹn. Wípé ìgbà táwọn ò dẹ̀ rí anybody kó wá claim ọmọ, wípé àwọn ti gbọ́mọ lọ sí orphanage.
Ní àwọn ọmọ aláìníyàá?
Bẹ́ẹ̀ ni.
Orphanage dà? Ẹ jọ̀ọ́, tí bo náà gbé lọ?
Ah, mi ìbéèrè. Inú mi tiẹ̀ kàn dùn wípé ọmọ yẹn ti wà láyọ̀ àtàlàáfíà. Mi ìbéèrè orphanage tó ń gbé lọ.
Ẹ mọ orphanage tó ń gbé lọ?
Mi mọ ibi tó ń gbé lọ.
Ó dà, ṣé bẹ́ẹ̀ mọ police station tẹ́yìn lọ?
Ẹ mo mọ police station, mo mọ police station.
Ẹ jọ̀ọ́, ẹ mú mi débẹ̀. Ẹ ṣàánú mi lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́.
Ti gbọ́, but ah, ẹ̀yin náà ẹ wọ ọmọ yìí láti jọ́ọ̀jì.
Mo wá yín, mi mọ bí tí mo fẹ́ wá yín sí ni. Ẹ má jẹ́ n bá bá ikú, ẹ ṣàánú mi o.
Àdúrà eléyìí.
Jàre gbóhùn mi o, gbọ́ ẹ̀bẹ̀ mi o.
Hey!
Kíni? Kí ló ṣe yín?
Hey! Mákindé ò gbúdọ̀ kú o. Mákindé ò gbúdọ̀ kú o. Tí mo ṣe dúró, èmi láṣọ black, mi mọ iye tó ń ta candle o. Mi bá wọn ra candle rí. Torí àbúrò láṣọ black, àbúrò máa ta candle lẹ́ẹ̀mọ̀ ṣe candle náà tí olórí bù kan. A ò fẹ́ kó o lọ, wọn ò gbúdọ̀ kọ́ fún Mákindé báyìí o. Ṣọ́ǹgbọ́n mi? O ṣe. Hospital mo ti ń bọ̀ o, doctor bá pè mí. Bó ṣàrí pé àwọn èèyàn ń sunkún lọ hospital, mo bá ní kí ló ṣẹlẹ̀?
Ariwo ẹkún náà kulẹ̀ kì í dá lọ hospital náà tẹ́lẹ̀ yẹn ń ṣe issue.
Ariwo ẹkún Mákindé ni.
Mákindé o.
Kan náà. Ṣó yẹ o? Doctor kan pè mí ni. "Hello, Mr. Brr. Ah, oh fuck shit, man." Mo jẹ́ kó yẹ pé mi náà travel out rí pé mo lọ Libya. You understand? Gbà tí màá súnmọ́, ó bá ní wàhálà tí wọ́n máa ní kí ló ṣe náà, bá ní oxygen ha ẹ Mákindé lẹ́nu.
Ox what?
Oxygen.
Ox.
Oxygen tó ṣe pè nìyẹn. Ẹ pé ó wà ní mú mẹ́nu. Ah, kí wá ló ṣẹlẹ̀? Ó wá ní táàbà fẹ́ jẹ́ kí Mákindé kú, àfi kí n lọ gbé crate Coke kan wá. Mo bá ní, "Excuse me sir, ẹ jọ̀ọ́, kí ló tẹ́ fẹ́ lo Coke fún Mákindé?" Wọ́n ní ó ti sọ́ọ̀tì omi.
Ó ti ẹ̀ normal, Coke dá fún sugar.
Thank you. Wọ́n bá ní wọ́n gbọ́dọ̀ run Coke gbanú vein blood ẹ̀ kọjá, pé Coke yẹn ló máa deliver sí lára. Crate kan. Mo bá ní, "Okay, number two sir, Ló bá ní Mákindé máa need milk. Bá ní, "Ah, milk sir, kí ló fẹ́ fi milk ṣe?" Wọ́n bá ní torí pé nígbà tí mọ́mì wa tí wọ́n bí Mákindé, ó sọ̀tì ọyàn díẹ̀ lára wọn.
Ìyá ẹ̀ wo?
Your mom.
Tán bí Mákindé.
Thank you.
Òkè wọn fún lọ́yàn dandan.
Wọn ò deliver ọyàn fún mọ́mì, fi ọyàn ṣáwọn fún.
Dispatch náà, dispatch rider, so wọ́n máa ń busy gidi, wọ́n ń pín ọyàn kiri ni.
Ẹhẹ́n. Gbogbo tó ṣe ń tẹ Mákindé láyà, omi ọyàn kankan jáde lára ẹ̀. Dókítà wa ní ká lọ mú milk 6 wá. A ó pé big milk kò bá jẹ́ méjì tó lè fomi gbóná pò.
Big milk.
Thank you.
Okay.
Kẹ́ ṣe pick milk, big milk.
Like milk ńlá.
Lílá.
Okay.
Pé tá a bá pò yẹn fún un, nǹkan tó lose lára mọ́mì, ó máa rí lò padà.
Ìyẹn fún Mákindé náà.
Fún Mákindé.
Okay.
Nọ́mbà 3, wọ́n ní gàrí kóńgò kan. Kí ni Mákindé fẹ́ fi gàrí ṣe? Wọ́n la fẹ́ wọn síta pé torí sàárà. Mákindé máa lọ, ó máa sọdá o.
Mi sure pé eardrum yẹn ń ṣiṣẹ́, cause ó possible kò jẹ́ pọ́n sọ fún ẹ pé cause ó like ẹ̀bà. Ó lè jẹ́ bánà náà fẹ́ fi tẹ̀ kó má jẹ́ sàárà.
Ẹhẹ́n. Torí wọ́n sọ pé gbàtí Mákindé wà ní hospital wáyé pé ìyàwó ọ̀run ẹ̀ kó lẹ́gbẹ́, pé ìyàwó ọ̀run ẹ̀ ó máa wá yọjú sí i.
Ìyẹn wá kí lọ hospital.
Ó wá kí wọ́n á ní ìyàwó ọ̀run ẹ̀ ó ń béèrè gàrí, pé ká fún ní gàrí.
Wà ó mọ nǹkan tó like, ó mọ favourite ẹ̀.
Thank you.
Okay.
Wọ́n fi ṣèrà padà fún.
Yeah, hello ma, hello mami. Yes, my ram. Mo ní ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú Mákindé. Báwo wà lára rẹ̀? O ò lè gbọ́. Ẹ bá mi fi fóònù yẹn sí speaker. Mákindé. Pẹ̀lẹ́. Ọ̀rẹ́ ìtẹ̀ ti débi bàbá rẹ̀, ó jíṣẹ́. Sorry. Oh, má worry ní tí ọkọ mi.
Kó bá lè mọ̀ pé mi ì ṣe wèrè fún ọ rí. Ṣẹ̀bẹ́ mi wá mi mo lọ scope pábùrẹ́ ẹ̀ fẹ́ kú wọ kọ́ọ̀tì ẹ̀.
Okay.
Ẹ bisimilayi. Màá wá gbọ́ ṣọ́ọ̀bù ya wa. Ṣọ́gbọ́n o. Màá mú spaghetti. Gbogbo ọ̀kẹ́ tí mo kà pé dókítà sọ pé kí n mú wá. Èmi gẹ́gẹ́ wọ́n fẹ́ lò fún o.
Okay.
Torí wọ́n ní mo ti sọ́ọ̀tì ẹ̀jẹ̀.
Okay. Sórí.
Ẹ, kí ló ṣe?
Mi má ti wọ̀ rẹ̀. Sórí Mákindé yẹn.
Tó ṣe dì mí mú.
Tí mi bá náà ẹ̀wọ̀ kó má ti Mákindé yẹn wọ̀, mi ì tí ì rí kíyà mi pè mí sọ́dọ̀.
Yẹ́ yẹ́
Ìta ìta
ẹ yára lẹ́nu ìgbọ́wọ́ o.
Ìta. Òun ké. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ accident yìí ó kàn amaze me, because ìwọ kọ́ ló drive, ẹ̀yìn ló jókòó sí. Báwo ló wá ṣe tó yẹ pé ìwọ nìkan ni nǹkan ṣe nínú gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn? Kò ń ṣe pé ń ṣe lèèyàn kan fi kèrèǹgbè rán ẹ lómi. Ìjọ tó fẹ́ jáde kúrò nílé, o ò dágbére fẹ́ anybody pé òun lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. O kàn dẹ̀ dá lọ fúnra ẹ̀. Má bínú, ìgbà tó ń bẹ sọ́ngbà yẹn pé à kí ló fẹ́ ṣe o, business wo ló fẹ́ ṣe, bí a tó tẹ̀ máa fẹ́ jẹ lówó kéde kọ̀kiri tó máa fi support ara ẹ̀ ń sìn. Kò sí bóyá fẹ́ ṣe business kankan mọ́. Ìwọ rèé, apá ti lọ, ẹsẹ̀ ti lọ, orí ẹ̀gán mi ìṣọ́ pé brain ẹ̀gán máa function gan sìn. Kò sí bóyá ìwà yẹn sìn, ẹ̀jẹ̀ tó ta sí ẹ lọ́pọlọ ó máa wá, ó máa lọ, ó máa wá, ó máa lọ ni. Wẹ́ olóòrẹ́ ná bẹ́ẹ̀ wà ń bẹ̀ fún ẹ. Mọ̀ pé lórí burúkú ààrẹ ẹjọ́ máa ń ṣòṣì náà kú ni. So ó yẹ kóun náà lè support ẹ ńgbà tó sí nǹkan kan ṣe ẹ báyìí, kò ló lè expect kémi yìí support ẹ. Ẹlẹ́ṣin ọba tó fẹ́ máa tẹṣin gbà yẹn, ẹṣin wá dànsìn. Ẹni tó fẹ́ máa kọ́yàn nǹkan fún, ọwọ́ tó fẹ́ fi kọ́yàn nǹkan fún dànsìn. Ẹlẹ́lẹ́yà wo sórí advice tèmi lè fún ẹ. Cause ìgbà yẹn tó o lápá tó o lẹ́sẹ̀ gangan tó yẹ pé o lè ṣiṣẹ́ tá a fún ẹ níṣẹ́ tó yẹ kó o ṣe, o ò ṣe. Bọ́ǹsìn màá bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀, wọ́n máa get wheelchair fún ẹ, máa sọ fún mọ́mì kan get wheelchair fún ẹ. So tó bá ti ń jókòó sórí wheelchair, ẹjọ́ máa tira yín kiri. Èèyàn láyé fẹ́lẹ́, wọ́n ti popular ń sìn, o lè kọ́ṣẹ́ lọ́wọ́ wọn. Ìyẹn òun ṣe issue, a lè bẹ́ẹ̀ fast track ẹ̀kan kọ́ ẹ níṣẹ́ bóyá bíi 6 months. Òkúkú ló ń orin. So tí wọ́n bá ti ń kọrin bẹ̀rẹ̀ tó jọ rẹ̀, a máa bẹ́ẹ̀ gbé. Ṣó ti yí ẹ? Kò ń ṣe pé ìyá ẹ̀kọ́ ló fi kèrèǹgbè rán ẹ lómi, ìwọ fún alára ẹ ló fi kèrèǹgbè rán ẹ lómi. So tí wọn náà bá ti fẹ́ kọ orin, kó o mọ ibi tó ti máa mú orin yẹn. Ṣó o ti gbọ́? Pẹ̀lẹ́ ọkọ mi, wàá yè bọ́ o. Ṣápẹ̀ yẹn ti fẹ́ jábọ̀ ni. Pẹ̀lẹ́ Mákindé, Mákindé. Sẹ̀mó wà, ó wà níbi ibi freezer yẹn, ibi òkè freezer yẹn, ọbẹ̀ wà ń bẹ̀. But ewédú yẹn, inú freezer yẹn ló wà.
Okay, nice.
So wàá gbé kúrò nínú freezer, wàá lọ microwave ẹ̀ so that wàá fi lè rí sẹ̀mó yẹn jẹ. Ó wà ní kitchen. Pẹ̀lẹ́ ọkọ mi.
Àǹtí Kẹ́mi, má ṣe báyìí.
Ta ni?
Àǹtí Kẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ máa pé mi lè dìde.
Wow, ó pè mí láǹtí. Ah, ó kàn ó. Pẹ̀lẹ́ ọkọ mi, dìde kíákíá, má pẹ́.
À ń dáṣọ fún wọn o, alákọ̀rí rẹ̀ tún ń ka èèwọ̀n. Ọ̀lẹ́
Hello, ma. Hello. Ah, Ọlọ́run ṣàánú ikọ́ yìí náà ni. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ wo, wọ́n ti fún mi lọ́yìn àdírẹ́sì orphanage yẹn. Mo dẹ̀ ti lọ check ibẹ̀. Ẹ wọ́n ti sọ àdírẹ́sì fún mi. Ah, kò tó pẹ́, kò tó pẹ́, báwo lára yín báyìí? Ah, tí mo ti pè látẹ̀kan pẹ̀kẹ́pẹ́ yìí náà ni. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ̀mí ìbínú rárá, mi ìbínú, ìbínú bíi báwo? It's my pleasure. Ẹ ọ̀la ọ̀la wà okay. No, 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 èmi mọ̀ pé kẹ́ rest lẹ́ni adé máa lọ lọ́la. All right ma, all right ma. Yes ma, ẹ take care. Ẹ má fara lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á bá mi dáwọ́ lé yín. All right ma. Ah.
Olúwafẹ́ràn mi.
Sir.
Get me my phone. Màá wọ ọmọ tí mo ránṣẹ́.
Mo ti gbọ́
O tún fi mí tẹ fóònù.
Mo ti gbọ́ yín, máa lọ.
You will be grounded very soon from that phone.
Ah.
Màmá rán iṣẹ́ wa máa fi mí tẹ fóònù. Hello. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí o, ṣé kò sí?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ rà sà. Ẹ jọ̀ọ́, ọmọ kan lábẹ́rẹ́. Ọmọ bí ọdún 7 báyìí sí 8. Wọ́n lọ́dọ̀ yín bí ló wà. At orphanage náà ti sọ fún wa pé ẹ̀yin lè adopt ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ́dọ̀ yín ló wà, ibi ló ń gbé.
Èmi ni mo bí.
I was about to take a guess. Now listen. So o lọ sí orphanage. Wọ́n wá sọ fún ẹ pé ibi ni ọmọ tó abandon yesteryears ní pé ibi ló wà. O wá ní effrontery láti wọnú ilé wa.
Bàbá mi, kò rí bẹ́ẹ̀.
No, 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 listen. Go back to the orphanage home. Sọ fún wọn wípé the same legal process tí mo go through tí mo fi gba ọmọ yẹn náà ni kò go through tó bá fẹ́ rọmọ. And kí ni gbogbo eléyìí?
Kò rí bẹ́ẹ̀.
I have told you, ẹ ní ọmọ kankan rí bíbá ẹ.
Bàbá mi, ò wá gbọmọ lọ́wọ́ yìí. Àìsàn àbámi kan ló ṣe mí. Wọ́n ní tèmi àtọmọ ẹ̀ bá lè fojú ríjú ara mi á yá. Tí mo wá fún nìyẹn, mi gbọmọ lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́, àgbọ̀mọ yẹn lọ.
Gbọmọ lọ́wọ́ yín.
Kára wọn kàn yá ni.
Ẹ gbọ́mọ o, ẹ gbọ́mọ o, you're not seeing any child here. Mo ti sọ fún ẹ, tó bá fẹ́ rí ọmọ, padà sí motherless home. Go through the legal process, get the papers, and you will see your child.
Ẹ jọ̀ọ́, kí ló máa ṣe báyìí? Omi. Ẹ jọ̀ọ́ sà, ẹ fún wa lómi.
Mo rò pọ́n bá mi ṣe yín. So ibi omi lọ́fẹ̀ẹ́ kẹ́ ti gbà wọlé sí mi lára.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ara wọn ìyá o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ. Àǹtí.
Ẹ jẹ́ stop gbogbo drama yìí.
Àǹtí.
Fẹ́ràn mi.
Yeah.
Fẹ́ràn mi, get me my phone.
Ó ní ìwọ ní iṣẹ́.
Ẹ jẹ́ ọ̀rọ̀ ajé.
Àǹtí, ẹ fún wa lómi.
Ó dà, nǹkan ṣe yín ṣá. Ẹ jẹ́ o.
Àǹtí.
Fẹ́ràn mi.
Àǹtí, ẹ má má ṣe báyìí. Yeah.
Get me my phone. Get me my phone.
Àǹtí, àǹtí, mo gbé. Yeah. Ṣé mi ṣọdẹ ṣe àǹtí, àǹtí.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn àbí?
Ah, ìyá yìí padà kú ṣá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rán wọn boys yín, ẹ rán wọn máa bọ̀ nílé mi.
Farabalẹ̀ kọ́ gbọ́ mi jàre. Orí igun, orí àkàlà, orí ìkówé, bọ́ ọba ti rí mẹ́tẹ̀ẹ̀ta, ó wà wá ìdá ojú bàtà tó mọ̀ kó lè ka gbogbo ẹ̀, òun lá lò. Ìdá ojú bàtà. Iṣẹ́ ìbọn la fi ṣe, iṣẹ́ ìbọn ni. Ìwọ sá ti wá wá, bọ́ ọba ti wá wá. Ṣé gbogbo ọ̀rọ̀ ní mọ̀ sọ lórí fóònù ni? Ó kó lórí fóònù fún mi jàre. Àmọ́ wíru yọ ọmọ wíru.
Baby.
Bó o ní jàre?
Fine.
Kò ti ṣe tán.
Mo ti ṣe tán.
Kárí.
Ó yẹ jẹun.
Ọ̀yá, jáde jẹun.
Ta ni ẹ?
Ele. Sọ lálejò ni.
Mi ẹ wọlé, mi ẹ̀yin lẹ máa ń lálejò náà.
Òní ìsọjú àlejò. Ẹ̀yìn tálẹ́bì ni.
Látọ̀dọ̀ Richie ni sà.
Richie. Òun náà dà? Mo ti ń retí ẹ̀ látàárọ̀, òun ò rí.
Ẹ wọ́n sáré lọ síbi kan tó wà important nítorí ẹ̀ náà ṣe rán mi wá. Ẹ wọ́n ní pé àwọn promise yín ní mọ́tò kan.
Ẹ ọ sọ bẹ́ẹ̀.
So torí ẹ̀ náà ṣe ni kí wọ́n wá ní kí n gbé Lexus kan wá fún yín.
Lexus kí ni jẹ́ bẹ́ẹ̀?
Lexus Jeep àbí car?
No, bẹ́ẹ̀ jeep.
Ṣé Lexus ló gbé wá àbí mọ́tò ló gbé wá?
Lexus jeep mọ́tò ni.
Baby, Lexus Jeep na àwọn mọ́tò tó máa ń lẹ́yìn ńlá yẹn tó máa ń fún yẹn, ó máa fit wá. Let's go. Ibo ló wà?
Ó ti gbé wá fún mi.
Baby, let's go. Lexus Jeep. Can't wait.
Hey!
Baby now.
Ọmọ sí o. Mò ń bọ̀, dákun, mò ń bọ̀ o. Ah, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Èmi nìkan tán. Ọkọ̀ òun dà?
Kí ló ṣẹlẹ̀?
Rísì. Rísì. Èmi ni wọ́n wá kọ́lọ́pàá bá lé.
Àbí?
Mr. Man, identify this man.
Bàbá ìsàlẹ̀ wa nìyẹn. Àwọn nígi lẹ́yìn ọgbà wa.
Babaláwo tó ń ṣiṣẹ́ fún ìrè.
No.
Bàbá tó ń ṣiṣẹ́ fún wa nìyẹn.
Point of correction. Aláàánú wọn ni baby mi jẹ́. Baby mi ló máa help career gbogbo wọn tó máa ń tọ́jú wọn. Yeah.
Rísì. Igi lẹ́yìn ọgbà náà ni ó sì wọ́ pa ọ́.
Àmì.
Èmi mà ní. Tí o fẹ́ dájà lẹ̀ láàrin àwọn aláwo àtàwọn ọlọ́pàá ni. Tó o wọ sùsù tó wá ká wọn ọlọ́pàá bá mi lé. Eléyìí tó ṣe yóò ní serú ẹ̀ màmá ń bọ̀.
Hey, Mr. Man.
Kí ló ṣẹlẹ̀?
You are under arrest.
Kó kíni? Èmi odidi ògbóni fraternity.
Baby, calm.
Lẹ́wọ́ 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 mú.
Ògbéni níwájú ìjọba. Amúnimóògùn níjọba. Bàbá, tẹ bá dé station, ẹ máa sọ gbogbo ìtẹ́ ń sọ yìí.
Baby, calm down. Mo máa pe lọ́ọ̀yà mi sìn.
Ọ̀dà àbọ̀ bọ̀ lọ́mú kẹ́kọ̀ọ́ bọ̀.
Ẹ lọ mú, ẹ lọ mú kankan.
Ẹ má drag baby, ẹ má ṣe now.
Bàbá, move. Bàbá.
Ok, ibo lẹ mọ ọkọ mi lọ́sìn?
Alápẹ̀rẹ̀ police station.
Alápẹ̀rẹ̀ police station, God.
Ẹ jẹ́ mú kankan mọ̀ bọ̀.
Ẹ máa mọ́rẹ́ o, ẹ máa mọ́rẹ́ o, Ẹ máa mọ́rẹ́.
Kí mú kan lulẹ̀.
Ẹ̀gbọ́n mi, Fẹlá kọ́ rèé.
Òun náà ni.
Ojú bàbá rẹ̀ ò kó lára rẹ̀.
Ó tí ẹ̀yìn dáàmú.
Ó jọ bí mùmú náà ni. Imú nǹkan ló jẹ́ tètè mọ̀ fóònù.
Ẹ rà sá.
Ẹ kú kalẹ̀.
Ṣé o mọ? Ó mọ. Àbúrò mi tó wà ní Ghana.
Oh.
Ọmọ bàbá mi.
Ọmọ bàbá yín tẹ́ sọ yẹn, mi ò mọ̀, mi ò rí wọn rí. Ẹ rà sá. Ẹ kú gbogbo.
Eré rẹ̀ kàn kì.
Yes, sir.
Ẹ gbogbo ayé ò ní lù fún ọ.
Àmín sá.
Ọmọ aráyé ò ní fẹ́ pa fún ọ.
Àmín sá.
Ẹ̀yin kó mọ òwe mi ò sí nínú Nàìjíríà ni. Ibi tẹ́mi wà lọ́hùn ni mo ti wá gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mákindé. Ẹ̀sìn fún owó yìí. Elédùn ò tún tẹ̀yìn náà.
Àmín sá.
Àwa ní irú eléyìí mọ́. Elédùn ó bá a fi wọn bẹ́ẹ̀.
Àmín sá.
Ṣé ìṣe ọmọ rẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, fẹ́ràn mi lórúkọ.
Fẹ́ràn mi, orí rẹ̀ kàn kì, ó dàgbà ó dògbò, gbogbo ayé ò nílù fún ọjọ́. Ẹ má bọ̀ wá kí mi, wá kí mi.
Wá kí mi, dáàdì. Wọ́n ní wá káwọn.
Mọ̀ bọ̀ wá kí mi, wá kí mi, wá kí mi. Eré rẹ̀ kàn kì, ẹ fẹ́ràn mi. Ẹ níbi tèmi ti wá lọ. Ọmọ kékeré bí ó bàbá gbàlagbà sọ yóò jókòó lé lẹ́sẹ̀ báyìí. Ẹ mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
Torí wẹ́tẹ̀ náà ni.
Ẹ jókòó báyìí. Òdí ara rẹ̀ sà. Bẹ́lẹ̀ kókó ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́ ẹ̀yìn ṣe kan dúdóyè. Bènìṣẹ́ pọn tí ń bí ẹ̀ ṣàánú. Ọmọ ogun kómi tí ń yá mọ́jọ́lá. Ọmọ ọdún parí ìnásùn ọwọ́ oríkì bàbá yín ni o. Ọdún parí ìnásùn wọn máa kọ́. Bẹ́ẹ̀ ìnásùn wọn máa bo. Wọn ò mọ ya ìyá lù.
Ẹ wò ó, lásàmì tó fẹ́ ṣe kẹ́ tó dé. Bó kò jẹ́ pé tó bá ti ríyàn báyìí, gbogbo nǹkan tó ń ṣe ti tán. Ẹ jẹ́ kó lọ ṣe, ó máa padà wá kí yín sà.
Mummy, daddy enjoy àwọn.
Ó ní ìjẹ́ kí ẹ ó tó gbọ́.
Ẹ wo ọmọge ìfọwọ́ sí ìyá rẹ̀ lẹ́nu. O gbọ́, ẹ bọ́ sínú lọ rí assignment lọ ṣe. Mo sì wà ń bí, wọ́n bá ọ ṣe dáadáa.
Ẹ̀gbọ́n, ẹ ti ṣeré tán.
Mo tún bọ́ ṣeré mi, bọ́ ṣe kí n ná. Ọ̀ká ẹ̀, ọ̀ká ẹ̀, ọ̀ká ẹ̀.
Ó tí ì parí, go inside and do it.
Kí ló ṣe yín?
Kí ló ṣẹlẹ̀?
Iná! Iná ẹ̀wẹ̀, iná ẹ̀wẹ̀.
Iná bíi ti báwo?
Bí iná bá jó omi ní ó pa.
Aboru mú yín ni.
Ẹ má dà wọ́n lóhùn.
Omi àgbọn ò gbúdọ̀ sẹ́.
Ẹ wo orúkọ kan ò mú wọn o, orúkọ kan ò mú wọn. Ìwà iṣẹ́ ibi tí àwọn àti babaláwo wọn tí wọ́n jọ ń ṣe, òun jó wọn lábẹ́ aṣọ báyìí.
Fẹ́ràn mi.
Ẹ wo mà, tí ẹ bá ti sọ tòótọ́, ibi ìbàyìí lè máa jóná wọn kódà eérú yẹn máa dà síta.
Stop! Kí ló máa ń ṣe tó má bá gbàlagbà sọ̀rọ̀ báyìí náà?
Kí ló ṣe?
Kí ni problem ẹ̀ náà? Ẹ má bínú sá. Kí ló ṣe mọ́mì?
Ẹ sọ tòótọ́.
Fẹ́ràn mi, are you okay?
Màá sọ tòótọ́, màá sọ tòótọ́, òótọ́ ni, òótọ́ ni, bó ṣe rí ni.
What is going on?
Ẹ wo bàbá, abiyamọ gidi ni mí. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí mo tọ́ ọmọ lọ́mọ ni. Èmi náà bímọ tèmi o. Tó bá ń pe abiyamọ, mo wà nínú ẹni tó gbọ́dọ̀ máa jẹ. Torí mo ṣe wàhálà lórí ọmọ. Ọmọ ẹ̀gbọ́n mi tó ṣe aláìsí, Wọ́n fà á lé mi lọ́wọ́ báyìí. Wọ́n ní kí n tọ́jú ẹ̀ kó dirú kó dìgbà. Èmi náà bí tèmi, mo fẹ́ kán dirú kán dìgbà. Mo wá kó wọn kiri. Mo wá fókọ̀sì ọmọ ẹ̀gbọ́n mi pé kó lè jẹ́ èèyàn.
Ọmọ òkú ọ̀hún.
Ọmọ òkú ọ̀hún àdá fún mi. Mo náwó, mo dẹ̀ ṣe wàhálà. Àmọ́ níbi tọ́rọ̀ wá gbé dé tí mo ṣe wá sá wá báyìí, ọmọ náà ti níyàwó, ṣùgbọ́n kò fẹ́ gbọ́ tèmi. Kò fẹ́ kí n jẹ wàhálà tí mo ṣe lórí òun. Ẹnìkan dẹ̀ ti kọ́ sọ fún mi rí, ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Mo ní òun ò jẹ́ ṣe bẹ́ẹ̀.
Òbí ni ò tó òun wo ni.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Ó wá jẹ́ kó wo wàhálà tẹ́ ẹ sí lórí òun láti kékeré. Ní gbogbo òbí tó bá ń tọ́mọ láti kékeré, ó bẹ lọ́hùn pé kọ́mọ òun dàgbà kóun fẹ̀yìntì báyìí kó sì mọ jẹun ọmọ.
Ẹnìkan
Ẹnìkan kò wá nílé wa kó ń di ẹrù ọmọ wa.
Àmín.
Mò ń gbọ́rọ̀ yín.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ìyàwó yẹn ò fẹ́ jẹ́ ó gbọ́ tèmi o.
Níyàwó tó fẹ́.
Òun ló ń rí okó tó rí mi o. Èmi tó yẹ kí n jẹ́ nọ́mbà 1, nọ́mbà ìgbẹ̀yìn ni mo wà o. Ó dẹ̀ ti da fọ́mọ náà, ó ti lówó lọ́wọ́. Ìyẹn ni mo ṣe wá sáde yín pé ibi téèyàn bá ti ṣe, ibẹ̀ lèèyàn ti ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Wàhálà mi ò gbọ́dọ̀ já sásán.
Wàhálà yóò ní já sásán.
Àmín.
Ẹ ní ṣe lásán.
Àmín.
Ẹ̀yin náà lẹ́ sì fẹ̀yìntì tẹ́ jẹun ọmọ.
Àmín.
Níwọ̀n bá àgbà tẹ́ ẹ ti sá wọlé mi wá, èmi ó gbà yín. Ọ̀gbàgbà tí ń gba láì lára ni mí. Ẹ kí ló kọ mọ́?
Fẹlá lorúkọ ẹ̀.
Fẹlá. Ọ̀yẹ̀ kó là dé mẹ́sì Oòduà, ojú awo fẹ́ ríran. Ẹni tá a bá bá wáde là bá relé, ẹni ajá bá bá wa ńlájà bá lọ, bàtà ò ní fẹlẹ́sẹ̀ sílẹ̀, adíáfẹ́jì kókó òwòrì, ifá tí ó tẹjú máa kápò rẹ̀ gírígírí, èjì kókó òwòrì, ó yá tẹjú mọ́ mi owó mi re, èjì kókó òwòrì. Ẹ kú kalẹ̀ yá wa, Elédùn ó jẹ́ jẹun ọmọ. Àmọ́ ìyá wa, ohun tí mò ń wò ń bí báyìí, à ń rí i pé ẹnìkan ń bẹ nínú ilé ọmọ yìí tó jẹ́ bí aláàbò lórí rẹ̀. Torí gbogbo ohun tẹ́ ní àṣàṣì kó ṣe pé tiyín nìkan ni ó mọ̀ gbọ́, tiyín ni ó já kọ̀ọ̀kan wájú rẹ̀. Ó ṣeé ṣe tó jẹ́ pé tá a bá ń sà á, ẹni tó jẹ́ aláàbò yìí ò ní jẹ́ ó jẹ́ ajáàgùn lọ́wọ́ tọ̀hún.
Kí la máa ṣe sí?
Ó dáa, igba ọ̀nà báyìí ló wọlé àjèrè. Nǹkan tèmi rò pa lè ṣe ni pé à á ya òun àti ìyàwó rẹ̀, wọ́n ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bí wọ́n bá ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, á lè rí ibi saàgùn tá a fẹ́ sàsí, yóò sì mọ́ ọmú tiyín gbọ́.
Fẹlá fẹ́ràn ìyàwó ẹ̀. Ó fẹ́ràn ìyàwó ẹ̀ o. Èmi ò rò pé yẹn lè ṣeé ṣe o. Ó fẹ́ràn ìyàwó ẹ̀ bíi pé.
Ìyá wa, ẹ̀ ń kéwì. Èmi ọ̀pàǹtí kó ọmọ ọ̀dẹ́dẹ́ lójú. Èmi ọmọ akọkọ bólókùn pààlà. Máa ní bólókùn bá kú kí n kórè rẹ̀ mọ́ tèmi. Èmi tí mo ṣẹ̀yìn lẹ́yìn láì ṣepo. Gbogbo ọmọ wurun lójúgun, kàràǹbà ní ìmí wurun tiẹ̀ lẹ́yìn ẹsẹ̀. Ìyá wa, ẹ wò ó, tí n bá ní mo fẹ́ ṣoògùn àìkú fún yín, ẹ mọ́ bẹ̀rù. Bí n bá sì níná jó lórí omi, irú bẹ̀ ni ẹni kó wá. Èmi tí mo ní wọ́n yà wọ́n, ó lọ́nà tí wọ́n gbégbà. Mo lè sọ ìyàwó rẹ̀ di kòròfo. Ẹ ń gbà tí n bá sọ di kòròfo tí ò rọ́mọ bí tó dàgàn. Ẹ ṣé obìnrin tí bá ń bẹ́ ń lé ọkọ tí ò bímọ, ọkọ á máa wò lójú bí?
Ó ti o.
Yóò lè lọ.
Ó ti parí.
Ẹ ti rí báwọn.
Ẹ ṣé bẹ́ẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀.
Ọkàn mi ti balẹ̀ báyìí.
Ẹ délé ikú ẹlẹ́ẹ̀bórí. Ilé mi dálé mo fóògùn lọ́tọ̀ lẹ́wà. Àmọ́ kẹ́yìn gan tó lọ, ó láwọn kan tí wọ́n fún yín.
Ẹ fún mi.
Ètò ojú pọ̀ lára yín. Ojú ńlá kọ̀ọ̀kan lè kú.
Ó ti yá.
Bá wa lè kú, yóò wá di ọ̀run. Mo bọ̀. Ẹni ní báyìí ní wẹ̀rí ẹ mọ́. Òjò wàràwàrà ní wẹ̀rí ọ̀gbẹ́lẹ̀. Gbogbo ohun tó ń bẹ lórí àfipátá ewu ní í ṣe. Abuké nìkan nìkan lórí ẹrú òrìṣà mọ́sọ̀. Ọ̀làlà ló ti kóṣù ẹ̀dẹ́, ojoojúmọ́ ni wọ́n ránṣẹ́ ogún sọ́ba. Adíá fún sàsọ́rẹ́ èyí tí ó lọ rè kówó rẹ̀ mí ọmọ Olódùmarè. Ẹ̀mí ọmọ Olódùmarè ọmọ atẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí sagbéjì omi. Ìjẹ́lẹ̀ ní o.
Mo gba gbogbo retí ń bẹ lọ́wọ́ ìwọ Olúfẹlá. Mo gbà fún Mákindé o, gbogbo re báyìí ńlá fífi ń gbààyè lọ́wọ́ òòṣà. Kíre Olúfẹlá kó lọ rè máa bá Mákindé. Pẹ́típẹ́tí báyìí nìwọ àbùmọ́rí. Gbogbo retí ń bẹ lára ìwọ Olúfẹlá, mo wẹ̀ dànù lénìí. Mo wẹ̀ ẹ̀rẹ̀gẹ̀dẹ̀, mo wẹ̀ kó o mọ́. Mo wẹ̀ ẹ̀rẹ̀gẹ̀dẹ̀, mo wẹ̀ kó o mọ́ o. Mo wẹ̀ ẹ̀rẹ̀gẹ̀dẹ̀, mo wẹ̀ kó o mọ́. Mo wẹ̀ ẹ̀rẹ̀gẹ̀dẹ̀, mo wẹ̀. Apá ẹ̀ tún mú mi lọ́wọ́ lá ń lò sí. Ìdí ẹ̀ ń bẹ lọ́wọ́ ajíran gangan. Ọ̀run nìkan ni ò mú wọn là. Wọ́n dá dáadáa bẹ́ẹ̀ wọn ò rí dá. Wọ́n kìkìkì bẹ́ẹ̀ wọn ò rí kì. Èé ṣe ilẹ̀ lámì ibì kan, ilẹ̀ tí lámì. Ẹ̀ ń jẹ́ mọ̀ pé mi náà ìsọ̀kùnrin lásán. Ọ̀dà.
Ẹ wo bàbá, à ń pọ̀rọ̀ yìí lówè, ó ti wá láronú báyìí o. Gbogbo ohun tí mo bá wá síwájú yìí tí mo ṣe lálàyé, kò sí kankan tó ṣe gbogbo ohun tí mo fẹ́. Ọmọbìnrin tá à ń wí lórí pé a wà lọ́rọ̀ ẹ̀ náà, ó ti bímọ báyìí. Ọmọ tó bí gan ti ń dàgbà báyìí. Kí wá ní kókó nǹkan tí mo wá ń sá kiri fún? Ẹ́ àtìgbà tí dẹ̀ ti ń wọ́dọ̀ yín náà, mi ì fi kọ́kọ́ bù fún yín. Gbogbo bó ṣe ń ṣe mí náà ni mò ń ṣàǹsán gbogbo ẹ̀ fún yín.
Ẹ ló ti bímọ.
Alọ́mọ ti dàgbà.
Ẹ̀yin ìyá wa, ẹ̀ tí yín ò ní gbé. Abiyamọ ni yín. Abiyamọ abọ̀jà gbọ́rọ̀gbọ́rọ̀. Abiyamọ tí ń dúró tọmọ ni. Àmọ́ tọ́rọ̀ ìbá rí báyìí, yìí ti ń ya níbùnú, a sì rán lóru. Ẹ wò mí, igba ọ̀nà báyìí ló wọlé ajere. Bẹ́ẹ̀ ni, a pàwòdà, a tàwòṣe lórí ọ̀rọ̀ rẹ̀ ni.
Ẹ tún ṣe.
Àgbórí ẹ̀ bá lóhùn ó kẹbọ, táyà rẹ̀ bá lóhùn ó kọ ìdìdì, á sà nǹkan míì lù. Ẹ fọkàn balẹ̀. Ọmọ òun dàgbà, dàgbà ń bò. Ṣé ojú wa yìí ni ó ti dàgbà? Ẹ lọ fọkàn balẹ̀. Ó láwọn àṣàsí burúkú kan tí mo jogún lọ́wọ́ àwọn bàbá mi. Àṣàsí bá a bá dán wò, ẹ tún yín mi láwo. Mò ń bọ̀. Ǹjẹ́ ó jìnnà sí mi rárá? Ẹ̀yìn òun ni ǹbẹ̀ ń bí. Ǹjẹ́ ó jìnnà sí mi? Bẹ́ẹ̀ tí ń wò yìí, márùn lóògùn ẹrù, àtàtò iyọ̀ dùn lẹ̀ ń wò yìí. Ẹrù rẹ o, bí èbó aláwọ̀ funfun bá rù, ọrùn ó wọ̀, ọlọ́nà lẹ̀ ń wò yìí. Pákúládùn ọmọ arúfógùn, àjẹ̀ǹké, olókùn parada, àṣà ni ó jẹ́ lúbúlúbú ojú ọlọ. Ṣé ẹ rásàsí burúkú tẹ̀ ń wò yìí? Bàbá ilé sàlùyàn, nǹkan ó bá a. Ibi ó ṣẹlẹ̀ sí, jàǹbá ó kọlù. Àmọ́ àṣàsí tẹ̀ ń wò yìí bá a bá sà á, kì í múyàn gbọ́rọ̀ nulẹ̀. Ǹgbéyàn bá ilé jáde tí ń fojú wo òjìji Olódùmarè ní mọ́ múyàn. Ó wá ṣeé ṣe kó jẹ́ gbà tí bá ń bẹnu ọkọ̀ ń làṣàsí yìí ó bá a. Nǹkan ṣe nǹkan ṣẹ̀mí rẹ̀, ó lè mẹ́mí rẹ̀ lọ pàápàá.
Ẹ kọ́ mọ́ lọ.
Ẹ fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin fọkàn yín balẹ̀.
Kí mo wá ń sá kiri fún gbogbo lẹ fi orúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi ò pé a mọ̀ ṣe díẹ̀díẹ̀ ni. Àmọ́ nígbà tẹ́ ẹ ti ní ká mú gìrìgìrì, nǹkan ṣe. Ẹ fọkàn yín balẹ̀. Kò séwu lẹ́gbẹ̀rún ọkọ̀ àfigìrì àparò. Ẹ̀ ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé dálé mọ fóògùn lọ́tọ̀ lèmi jẹ́. Ẹ̀ nǹkan ó ṣẹlẹ̀ sí nǹkan ó bá ibi tó wà.
Tètè bá mi ṣe, ẹ tètè bá mi ṣe ni.
Ìgbẹ́lẹ̀ ń wò yìí, béèyàn bá nígbẹ́, ìgbẹ́ ò lọ́rìn, ẹni ó tẹ́wò yóò tiro. Nǹkan ṣe, èmi mọ̀ wí bẹ́ẹ̀. Ká ikú ẹ̀wẹ̀, wọn ó bẹ̀rẹ̀ iṣẹ́ òní kò pẹ́ kò pẹ́ báyìí.
Òdòmùdòmù kídòdò, ewé domi ìrà dọ̀gọ̀dọ̀, àbàtà àbàtà ní yẹ́rà, orí tá a bá ti báhun níbẹ̀ jàre irun. Káfí ọmọ Àbẹ̀bí, ibikíbi tó o bá wà kó o mọ jẹ́ mi o. Èṣù ló ń gbẹ́bọ bẹ́ẹ̀ ni ò mọ fádà. Adíá fún jamujamu tí jámọ́ ní gìrì lọ́gànjọ́. Ọ̀rúnmìlà ní awó kú, mo ó láwó tán, mo láwó kù. Wọ́n níbo láwó kù sí? Mo ló kàjà ń káriwọ̀. Wọ́n láwó tán, mo láwó kù. Wọ́n níbo ló kù sí? Mo ló kù sọ́wọ́ àwọn òkosùn lé arọ́. Wọ́n ní awó tán, mo ní awó kù. Wọ́n níbo láwó kù sí? Mo ló kà á gbèjé wọn a sì mọ́ ọ̀lẹ̀kẹ̀. Ìjẹ́sẹ̀dá rẹ mo pè báyìí. Ìwọ òòṣà ọlọ́nà, kó o wá gbéra, kó o gbéra ńlẹ̀, kó o lọ rè bá ṣe jàǹbá, kó o kọlù, kó mọ wọlé báyìí, kó mọ délé o, kó mọ wo kó mọ dóko, kó wá toko òkò, kó tibẹ̀ dóko òkò tó. Ẹ̀yọ́ lọ́nà, bó báyìí ti lè gbẹ́sẹ̀ lọ́nà báyìí, ẹ jẹ́ kí nǹkan burúkú kọlù o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀,
Aláṣọògùn kà mọ́ ẹni tí ó jẹ́wọ́ ò ní yé béèrè. Nǹkan ó ṣe, nǹkan ó ṣẹ̀mí rẹ̀.
Àdúrà mi ni fúnyàwó ẹ̀, lágbára Ọlọ́run ó máa fi ẹsẹ̀ méjèèjì báyìí, ó máa fi rìn. Ọlọ́run náà ló lè ṣe, kì í ṣèèyàn. A dẹ̀ máa gbàdúrà náà ni, àní dákẹ́ àdúrà. Lẹ́yìn tí ìyàwó ẹ̀ bá wá dìde tán, ìbejì ló máa tẹ̀lé. Àwa gbébejì jù. Ah, ayọ̀ mi á máa wá kún. Mo nígbàgbọ́ sọ́lọ́run. Àbí wò nígbàgbọ́ sọ́lọ́run ni? Ah, Fẹlá, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ò ṣe á mí sí. Kí ló ṣẹlẹ̀? Ṣé o rò pé Ọlọ́run lè ṣe ni?
Èmi ò rò pé ó nílò àmì ni. Òótọ́ ni. Mo rò pé kí n má kọ̀ ṣe àmì, kí n pàdánù àmì mi.
Kí ló rí?
Mami, ẹ sọ fún mi. Látìgbà tẹ́ ti gbàdúrà pé ìyàwó mi máa dìde lórí wheelchair, ṣó dìde?
Ó máa dìde. Àdúrà máa ń rí bẹ́ẹ̀.
Hospital méjì ọ̀tọ̀ọ̀tọ̀, mami, ni wọ́n ti confirm fún wa pé ìyàwó mi ò lè dìde.
Àwọn kọ́ lọ́lọ́run.
Nàìjíríà ń bíbá náà wọ́n confirm ẹ̀. Ìyá ìkan. Tíyàwó mi bá tiẹ̀ wá dìde, mami, ṣé ti wúńbọ̀ ẹ̀ tó ti gbé jáde, tèmi àti yín mọ̀ wípé kò lè láéláé bímọ mọ́ ni?
Èmi àti ẹ̀ mọ̀ pé kò lè bímọ. Irú èdè wo nìyẹn? Nígbà tó bímọ àkọ́kọ́, ṣé ó ní conversation ni? Àbí?
Má ṣe o. Mami, ẹ mọ̀ pé mi ò kí ń fọ̀rọ̀ pamọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí doctor confirm fún wa wípé ìyàwó mi ò lè bímọ, ìgbà yẹn ni mo rán lọ sí abroad pé kó lọ rest díẹ̀, ní pé kémi fi ṣètò nǹkan tá a padà ṣe.
Kí lè ṣe?
Èmi kọ́ mo bí Fẹ́ràn mi. I adopt ẹ ni.
Irọ́ ni. Ẹ adopt?
Kódà ọ́fíìsì ni mo wà nígbà tó pè mí pé àyè àti adopt yọ ní motherless home.
Ẹ adopt Fẹ́ràn mi?
Ọmọ tá a adopt ní Fẹ́ràn mi, mami.
Ẹ sọ fún mi.
Ìdí tí mi ò ṣe lè rán Jacob lẹ́wọ̀n nìyẹn. Torí òun ló má ba adoption wa. Mami, tí ó bá sí ti adoption, kòròfo ni mi ò bá wà lọ́jọ́ tẹ̀lé. Àmọ́ ayé mi nítumọ̀ díẹ̀ látìgbà tí Fẹ́ràn mi ti wọnú ayé mi wá.
Ẹ adopt ọmọ. Ẹ adopt ọmọ. Ọlọ́run kì í ṣù mí lọ́wọ́. Mi ò gbọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó dà, àmọ́ síbẹ̀síbẹ̀, etí mi ò gbọ́dọ̀ gbọ́ o. Ẹ má sọ ń ta mọ́ o. Ẹ jẹ́ kó mọ láàárín èmi àti yín o. Èèyàn kì í sọ méjì lọ́rọ̀ o. Mo bímọ, mo adopt, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ́.
Lẹ́yìn ìyàwó mi, àtẹ̀mí, àtẹ̀yìn tẹ́ jẹ́ ìyá mi, kò tún ṣẹ̀dá Ọlọ́run kankan tó mọ̀.
Ti dàbí kẹ́ni kankan máa mọ̀ ní, kẹ́ni kankan máa mọ̀ ní o. Ah, eléyìí ga o. Ah, adopt.
Mo sọ bẹ́ẹ̀ náà, wọ́n gbọmọ tọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbà àbíkú wọ́n sì fẹ́ sológun mi dèké.
Bẹ́ẹ̀ni.
Àwọn wá fẹ́ jọ bíi pé wọn ò mọ ohun tí mò ń ṣe mọ́.
Àbẹ́ẹ̀rẹ̀.
Àmọ́ sá ò ní ò jẹ́. Mo ò sáwọ́ àbìlù ìrí kó mọ́ báyàn. Bẹ́ẹ̀ tí wàá lọ lóyún bímọ ló yà mí lẹ́nu. Àmọ́ sọ pé ó lọ́wọ́ kan, ó lọ́wọ́ kan kọ́ lọ́ fi ná.
Àbẹ́ẹ̀rẹ̀. Ẹ ó ti wá dójú ẹ̀ báyìí. Ibi tá a fẹ́ gbé obì sí, obì ti lálẹ́ wò ń bẹ̀.
Bíi tìbò.
Ṣé ẹ rí bó ṣe wà yẹn? Nígbà tẹni tó di property bá tó jáde láyé, ìgbà yẹn lèmi náà ṣẹ̀ṣẹ̀ máa gbógun jáde. Ṣé ẹ mọ̀ wípé ọmọ ta ní wọ́n lọ ṣe, màá wá pariwo sáráyé, ẹ jọ̀ọ́, àfi kán ṣe DNA test. Tó bá ti ṣe DNA test, torí pé kì í ṣe ọmọ ọmọ mi, Ẹ rí i pé ogún padà sọ́dọ̀ mi nìyẹn.
Ìyá wa, ẹ bọ́rọ̀ yín bá yé mi dáadáa, ẹ ò ní pé ẹ fẹ́ kí akúkú yanjú ohun tó ń kó tán lẹ̀.
Àbí ṣé kò dá bẹ́ẹ̀ ni?
Ìta ìdá ẹ̀wẹ̀.
Òun náà níṣẹ́ tí yín náà máa fi yọ. Iṣẹ́ tẹ́ ti ń ṣe tẹ́ à ń ṣe tẹ́ àrí ojú tẹ tí yẹn bá ti ṣe gbẹ báyìí, ó iṣẹ́ yín bá yọ nìyẹn.
Òótọ́ ni, kú iṣẹ́ báyìí náà ni mo rí iṣẹ́ yá. Bí gbogbo ohun tí mò ń ṣe lóòótọ́ bí ò bá yọrí síbi kókó, ẹ lè yìn mí. Àmọ́ mo mọ̀ pé gbẹ̀yìn gbẹ̀yìn ẹ yìn mí láwo.
Máa yìn yín o. Èmi gangan tiẹ̀ ti ń gbẹ́nu yíyìn.
Ẹ lọ
Mo ti ń lọ báyìí, mo ń gbẹ́nu yíyìn lọ kí n kọ yìnyín tán.
Ìyá wa, Ẹ yìn mí láwo, ẹ lọ fọkàn yín balẹ̀.
Òun ló kù.
Ní báyìí báyìí, iṣẹ́ tuntun kan ọlọ́nà nù, ọlọ́nà náà látún wọn ṣe.
Àmì nígbà ọmọ tí mo ti torí ẹ̀ ṣe wàhálà, tí mo ti torí ẹ̀ ń sá kàbàkàbà kiri, òun ni ó fẹ́ ṣe pé ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé o, ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé.
Ìyá ò ní jẹ́ yín ìyá, torí ìyá ò gbúdọ̀ jẹ́ gúdúgúdú lójú bàtà, tó bá ṣe bẹ́ẹ̀ àwo sọ̀rọ̀. Àmọ́ ọ̀rọ̀ ọmọ yìí ṣe wá fẹ́ dàbí ọ̀rọ̀ ògbèso ògbèkà, torí gbà tọ́rọ̀ yóò so, ó so síbi tí ògbé ṣe é ká, ìgbà tí ó wà rọ̀ dẹ̀dẹ̀ ó rọ̀ síbi tí ògbé ṣe é ṣà. Àmọ́ tó bá sì kọ́wọ́ kan àdán, àdán gbọ́dọ̀ fi rọgbagi. Ìyá wa, ẹ mọ tí mo rò pa tún lè ṣe inú ilé yìí gan-an, ẹ lè mú mi débẹ̀.
Irú èwo irú yín débò ilé èbò?
Ilé àwọn Fẹlá, bí n bá ilé dásẹ̀ wọnú ilé yìí, ó dá mi lójú pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pátá yóò látúnṣe.
Kí ló dé tẹ́ fẹ́ kó bá mi? Ṣé fẹ́ tún àṣírí mi ni? Nígbà tí bá gbé babaláwo lọ ilé ẹ, ṣé wọ́n ti mọ̀ wípé ẹ má jẹ́ ká ṣe yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn rárá.
Ìyá wa, ìyá wa, ẹ̀yin àgbà náà lẹ gbọ́, ẹ ní ohun tí àgbàlagbà fi ju ọmọdé lọ ń bẹ lábẹ́ ewé. Ẹ ṣe wá gbọ́n tẹ́ ẹ lè dákẹ́ ṣáà mú mi wọnú ilé yìí. Bẹ́ẹ̀ báyìí lè mú mi wọnú ilé yìí, wọ́n pàtó méje tọ́dẹ̀ ń pa wọ̀nyí. Ẹ fọkàn yín balẹ̀. Táì táì táì, ibo wà lọmọ òun wà báyìí? Ara bíi amọ̀ ní ta yín, mò ń bọ̀, torí ohun tó ṣẹlẹ̀ yìí.
Màámi.
Yes.
Màmá, kí ni mo ṣe fún yín? Ẹ bà ilé ọmọ mi jẹ́. Ẹ tún kọ̀ mí lẹ́yìn nítorí pé ẹ fẹ́ jogún ọmọ tí ẹ fọwọ́ ara yín tọ́. Yóò má níkà ó. Ọlọ́run.
Màámi.
Ẹ mọ̀ tún tó o. Nǹkan kékeré báyìí ló ṣe yín, ilẹ̀ tí ń tó ẹ lè mú mọ́ra ni kẹ́ ẹ mọ́ lámú mọ́ra kankan.
Bá tún sọ̀rọ̀ sílẹ̀, ara máa pa yín ṣá. Tí bá tún gbọ́ gbólóhùn kan lẹ́nu yín bí tẹ́ jókòó sí yẹn, mo rò pé ẹ ya wèrè, ẹ sínwín ni.
Yéé! Fẹ́ràn mi, tú mi lẹ̀. Jọ̀ọ́, tú mi lẹ̀.
Èmi kọ́ ni mo dè yín. Ìka iṣẹ́ ọwọ́ yín òun ló dé yìí. Ẹ wo, kò sí nǹkan tí adìyẹ yín máa fi àgbàdo náà gbọ́ àwọn òbí tèmi ṣe. Ṣé ẹ gbọ́? Ẹni bí ni kò tó ẹni tó wo ni o. Èmi mọ̀ pé àwọn kan lọ bí mi. A sì ti kọ́ ní àtọ̀run wá pé kò sọmọ láàárín ìgbéyàwó àwọn méjèèjì. Ṣùgbọ́n wọn ò ní kúrò láyé lágàn. Ẹ wo, ó dáa. Ọmọ tẹ wá ti torí ẹ palẹ̀ tẹ ẹ pàtà tẹ ẹ ṣẹ́ mi ti báyìí. Ọmọ òun wá dà? Ọmọ tẹ ẹ torí ẹ ṣe ògbélé, ṣé ọmọ òun ti wá sóríire bí? Ẹ wo, ẹ rẹ̀ gbé ẹrù tó ju orí ọmọ yín lọ, ẹ rẹ̀ gbé ka ọmọ yín lórí. Ẹ̀yin lẹ dé ráyè, èmi ò mọ ọkàn pa ẹ o.
Ara ò fẹ́ pa yín ṣá. Sísè èyí láyà ẹ gbọ́nú lé ìwà ẹ claim family. Ẹ sì máa pa yín ṣá.
Ẹ pé níbi ní wo fẹ́ jọ́ mi wọ́n ẹ̀dọ̀ wo òbí ọlọ́wọ́.
Máa fi ọlọ́pàá ló bá gbé yẹn ṣe. Fún pé impersonate, ẹ wọnú ilé mi wá, ẹ trespass, wàá ṣẹ̀wọ̀n.
Fẹ́ràn mi, jọ̀ọ́ tú mi lẹ̀, jọ̀ọ́ tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀. Fẹ́ràn mi, jọ̀ọ́ tú mi lẹ̀.
Èmi kò mọ̀
Tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀ o.
Okay.
Fẹ́ràn.
Èèwọ̀ òrìṣà, ojú àṣà ò gbúdọ̀ ríbi. Àwọn òjò gbúdọ̀ hàn.
Ah! Ah!
Ọ̀rọ̀ lórúkọ tá a pè wá hàn. Alakọ́yẹ̀ lórúkọ tá a pọ̀kàn. Ọlọ́mọ tá a kọ́yọ̀ là iná lórúkọ tá a pọ̀ ìlà. Ajá ò ní gbó kí ní ọ̀gá o. Àgbo. Irọ́ bàbá gbárùn gẹ́gẹ́. Á fọwọ́ ẹ̀ tí ìlú kan. Gbogbo ara mi ò ní jẹ́ ń gbádùn mọ́. Omi ara mi ó yẹ padà sípò. Ẹ̀jẹ̀ ara mi padà pọ̀. Bí ìlú mi fún un. Ẹ̀kú mo máa mú lọ̀mọ́ dànù. Inú bíbí ẹkú pẹ̀lú. Ẹ̀dọ̀ fún wọ̀fà pàwọ̀fà. Ọ̀gá mi náà, àti àfọ̀fà tí ń bẹ láàrin ọ̀tá yín. Wọ́n ní bí kú bá sẹ́gbẹ́ mi pa. Ọ̀tọ̀ láyé obì ò wá sí ọ. Àwọn oníṣẹ́gbẹ́ mi pa. Ọ̀tọ̀ láyé obì ò wá sí.
Ìyá mi o. Èmi kò mà ṣètọ́mọdé ilé ẹ̀ gbọ́dọ̀ mú sí ẹ. Wọ́n gba àrùn ogun sí mi. Èmi títí mi ò rí tí ń béèrè lọ́wọ́ ọfà rẹ̀ pé mo la kíkanjú ọmọ lọ.
Wọ́n jáwé sẹ́nu ìkọjá yìí. Mo sì rí já òní. Wọ́n ti gbé tuntun ẹ̀jẹ̀ ìfúnwọ́ kí tuntun ń gbọ́ lójú.
Tí ẹ bá bí bàbá yín dá ẹ kógun wá.
Kùkù kẹ̀kẹ́ wọn ò fògùn jà wáyé pọ̀ o. Wọn ò mú un lérè o. Béèrè bá dán wò, ìwú rẹ̀ ọ lọ.
N kò kí n ṣe tí mo ra wọlé láàárọ̀ kí kábíyèsí tójú mi yọ̀dà láyé ní tí ń ṣe ni wọ́n ṣe. Ọ̀rọ̀ yìí àbí mi.
Àṣẹ ló bá máa pa ọba ìjábà máa lọ múra ọjà o.
Tó bá lójó mi ló yẹ kẹ́ pé rárá. Bá bá sì ní mọ̀ ń bẹ̀rù ìjà yẹ kẹ́ ní hùn. Hùn lógun jà mọ̀ sọ̀rọ̀.
Wọ́n pàyà rẹ̀.
Ìlú olódì, ìlú amúgbẹ̀kújẹ. Kò sí lè sí àjọṣepọ̀ kankan láàrin àwọn méjèèjì bí ti wulẹ̀ ó mọ. Ńgbà bá kún wọn lẹ́rú lónìí, tá a pa wọn gbọ́dọ̀ là. Ńgbà bá tún wá fẹ́ kún wọn lẹ́rú tá a rà àdá mẹ́mọ̀.
Sọ́mọ̀ pé àgékù ejò a máa sọ̀rọ̀ bí agbọ̀n.
Mo fẹ́ kó sọ fún mi pé irọ́ ni wọ́n pa mọ́ pé irú àtọmọ àrè lásán lásán tí ò níbi tó ti sàn wá bẹ́ẹ̀ ń fẹ́ra torí gbà wọn sọ mo pé rọ́ ni òun ní à ń gbà wọn ò mọ ọ̀dọ̀ ọmọ ọba.
Ọmọ ẹrú àṣìṣe ọmọ ẹrú tó ọmọ ẹrú ni ẹ.
Èmi àtọ̀kẹ́mọ̀ ni ayé àfẹ́sọ́nà rẹ̀.
Ká dáa fún ọ.
Sí èsì pé wọ́n ti fi nǹkan rán la.
Wá sórí ohun tó gbọ́, òótọ́ ọ̀rọ̀ ni.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kí ló ń lépa ẹ̀mí mi fún?
Adé rẹ ló wù mí, mo sì fẹ́ máa gbé e lọ.
Ìwọ.
Ẹgbẹ́ àgbẹ̀ àrùn gbárùn. Ìrẹ̀.
Ní tó dá wùwọ́ náà sóò rẹ bọ̀rọ̀ tí wà àti ẹjọ́ ṣe déédéé ara yín ni tẹ́lẹ̀ mọ́ fẹ́ra yín. Ọkọ tèmi ló wá tó fẹ́fẹ́ ó lè fẹ́ tó sì lórí gbé tó ń ṣe sórí ìrí òburú tó bá jẹ́ pé ọ̀rẹ́ èèyàn sọ fún ọpọ̀tọ̀ kẹ́lẹ́ wá bá dọkọ ni ó ní tẹ́rìsì padà bí.
Kí lèyí? Ẹ̀tẹ̀rẹ̀.
Ẹ̀tẹ́ ti bọ̀. Gbogbo olúmọ̀ ní kí ló mọ̀ ti kárí.
Ó dì mọ́ rẹ̀.
Ó dasẹ̀.
Wọ́n pàṣẹ fún yín pé nìkan kan ò gbọ́dọ̀ jọba nù mí, ẹ sì fọwọ́ padà ọba mi lójú.
Àwọn ọmọ ejò lọ́wọ́ nú.
Ẹ lọ pa gbogbo wọn.
A ti pa àyàn tó pọ̀.
Ẹ lọ pa wọn sí. Ẹ pa wọn tán. Àjọ fi wèrè kóra wọn. Wọ́n ti tẹ̀mí padà. Ẹ kò gùn jàdùn àmúgbẹ̀kú. Kọ́ máa wà nùtàn wípé ìlú ọ̀hún èmi ni mo parun. Kábíyèsí ìlú wọn kankan. Mo fẹ́ rí orí rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ kógun.
Ẹ yí àgbà ẹ ti dà ó de. Ẹ fòfò ẹ̀mí ṣe wọ́n.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ wọlé ọlọ́kun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ àwọn ọlọ́sà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ó yẹ gbẹ́mí débẹ̀. Àlejò inú rẹ̀ ti bóde. Ẹ bá gbági má di tílẹ̀tílẹ̀ dandan kó gbọ́n táyé ń wí. Tá a bá tẹ gbọ̀ngbọ̀n dandan ni kó sọ mi sùúrù. Mo ní àtàlejò inú ẹ bóde.
Ó kú lónìí.
Èmi tí ẹ mọ̀ tán lórí ìlànà.
Èmi. Ilẹ̀ ogun ayé kan ò ní lé títí kó borí ogun ọ̀run. Ìjẹ̀gbọ̀n kan ò ní lé kó borí Olódùmarè.
Alẹ́pọ̀ àjàtẹ́ ológì ní èfè kòkòtò lẹ́pọ̀.
Kí ni? Òkú ewúrẹ́ àfọ̀ tẹlutẹlu, òkú àkùtàn ńlá wà pẹ́ mọ́lẹ̀ fọ́n.
Ẹ̀mọ́.
Gúlúkọ̀sì ṣe gbìyànjú tó tí ń pọ̀fọ̀ lé lórí, tí ń pọ̀fọ̀ lé lórí pé kó dìde, bàbá ò dìde.
Wọ́n dára ẹ gbà mí.
Ìyàwó ní kọ́ọ̀rùn lọ́dẹ̀dẹ̀ o. Ọkọ ní kọ́ọ̀rùn lọ́dẹ̀dẹ̀ o. Ọjí ayé ẹbí ìyàwó abáyé dúpẹ́. Ìyàwó ní sọnù lọ́dẹ̀dẹ̀ o.
Ìyàwó ní sọnù lọ́dẹ̀dẹ̀ o.
Àṣeniwà nílé, àṣeniwà lájò o. Ẹ̀wẹ́ ní bá rìn, ayé ṣòro. Ẹ fura, ayé ò fẹ́ ní fọ̀rọ̀ o. Wọn ò fẹ́ ní fọ̀rọ̀, àforí ẹni. Ayé le, ayé le, ayé ṣòro o. Ọ̀tá fàsókè yìí dóborí o. Bọ́bá yẹ orí o, tọ̀run wò ó kedere. Orí inú rẹ̀ o, àníṣe o, ó rọ́kàn rẹ̀. Gbogbo ọmọ ẹ̀ka gbo àfẹ̀yìn ara rẹ̀ lànà. Ọmọ àbá mi o, ọmọ àbá mi. Dada ò lè já àmọ́ ó lábúrò tó gbójú. Ayé le, ayé le, ayé ṣòro. Oh. Ah, ọmọ aráyé le. Inú wọn ò dá, tẹ́ bá rí wọn ẹ sá fún wọn. Ayé le. Ah, ọmọ aráyé le. Ayé ogun gẹ́gẹ́ mọ́ ayé dí wọ́kọ̀wọ́kọ́. Ah, ọmọ aráyé le. Ẹni rí wọn tí ó sá sóbì àádá ò mo wí bẹ́ẹ̀. Ah, ọmọ aráyé le. Wọ́n fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta, iṣẹ́ ayé le o. Ah, ọmọ aráyé le. Wọ́n tún fìkà sínú pété ẹ̀rín, wọ́n á fẹ̀yìn kẹ́kẹ́kẹ́. Ah, ọmọ aráyé le. Ènìyàn burú wọn máa níkà o, inú ẹ̀dá jìn kòtò. Ah, ọmọ aráyé le. Gbogbo ẹ̀rín ìta kọ́ ní ìfẹ́dẹ̀nu, ẹ̀wẹ́ ní bá rìn mo sọ, ẹ fura. Ah, ọmọ aráyé le. Gbogbo olómi lójú